Máa package irú nǹkan bẹ́ẹ̀ yẹn, no single charge against her. So gbogbo ohun tí Princess ṣe yẹn pẹ̀lú child pornography àti wá ń sọ ń bẹ̀ yẹn pé we run an, this is a human rights organization, this is not Yomi Fabiyi. One of the criminal offence tí Princess commit tó attract life imprisonment. Kò sí excuse fún anybody lórílẹ̀‐èdè ayé yìí.
Ignorant of law kò sí bẹ́ẹ̀ ni.
Tó bá ṣe sọ pé o fẹ́ mú kámẹ́rà tó máa set ẹ̀, o máa set ẹ̀ lẹ̀, o máa wá wò pé o fẹ́ wo bó ṣe máa bá ọmọ kékeré sùn, whether o fẹ́ dẹ páńpẹ́ àbí o fẹ́ mọ̀ bóyá o máa ṣe. Tó bá ti set kámẹ́rà tó wò pé mo fẹ́ record bó ṣe máa bá ọmọ mi sùn, mo fẹ́ wò bóyá bàbá ẹ̀ máa bá sùn, it's madness and you deserve to be going to life imprisonment. It is child pornography. Any recording, any video recording of sexual activities involving a child or a minor is punishable with life imprisonment. Nínú law Lagos State tó fi try Bàbá Ìjẹ̀ṣà yẹn, Princess set camera láàárọ̀ ọjọ́ yẹn, ó lóun fẹ́ mọ̀ bóyá Bàbá Ìjẹ̀ṣà máa fọwọ́ kàn bí ẹ̀dẹ̀ tún sọ pé kò mọ̀, ẹ̀dẹ̀ tún sọ pé kò ṣe pé àwọn lọ́ní kí gẹ̀yẹn dúró síbẹ̀. Ẹ̀dẹ̀ rí gẹ̀yẹn tó pakuru mọ́ nìyẹn, ẹlẹ́ran ara tó gbé ọmú gọ̀mù lè ọmọ tó ti mọ bó ṣe ń dóko, tó ti mọ bó ṣe ń ṣe wọ́n. Dandan ní kẹ́ bá yéèyàn jẹ́ ni. Now, secondly, if you hoodwink, tó bá kó sí ọmọ kékeré lórí pé kó gbé ara ẹ̀ sílẹ̀ kó lè bá sùn torí pé o fẹ́ gather evidence, ọmọ kékeré, any minor or child, it is punishable with life imprisonment under the Lagos State Child Protection Law. Ìdí tí Lagos State government ò fi charge Princess fáwọn yẹn ló sì ń ya ẹ̀mí lẹ́nu. Ìkẹta bẹ̀, parental negligence. Tí mo bá ṣe sọ yẹn, kẹ́ máa gọ́gùn ẹ̀ pé is parental negligence a crime in Lagos State? Ẹ kọ́kọ́ gọ́gùn yẹn náà, kẹ́ wá sọ pé Princess, gbogbo bó ṣe ṣe pẹ̀lú ọmọ yẹn, pẹ̀lú bó ṣe tún fi ọmọ yẹn lẹ̀ pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, is that not parental negligence? Ìyábọ̀ ló lè máa rán ọmọ ẹ lọ sílẹ̀ Naira Marley pé kọ́ lọ́ máa pẹ́ ọ́n lè sí wọn pẹ̀lú drug kó má ṣe ọkàn. Any parent odò ti gbọ́ pọ́mọ yẹn ti complain fún ẹ, ẹ picture òyìnbó, òyìnbó ló máa fọmọ ẹlẹ́rú ẹ.
Kò possible.
Àwọn èèyàn dúdú tẹ opportunity social media, wọn kàn máa sọ jágbajàgba, wọn ò fẹ́ kí Nàìjíríà better. And one of the reasons why they want the case to go that way is because wọ́n fẹ́ káwọn èèyàn ṣì wà redundant, kọ́ máa ní brain láti máa ronú outside the box. No matter how sweet ó ń là ká ó ń là ọwọ́, kí ló bá dé ibẹ̀? For you to want that to happen, ìwọ gangan monster ni ẹ. Ìwọ ló ọmọ yẹn jókòó síbẹ̀. You know she's ọmọ kan weak, she's a child. Tó bá yẹ pé 14 years ní tòótọ́, kí ló dé tó wá ń bọ̀ ta lọ tó fọmọ yẹn lẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà lulẹ̀?
Not too vulnerability of her.
The only reason why the girl was forced to stay there is because she relied on Princess for food, shelter, and custody, and it is criminal offense and punishable under the law. It is abuse of the rights of that girl. Anywhere ni mo ti lè sọ, any ẹ lọ gbé gbogbo òfin tẹ bá fẹ́ gbé wá, n tẹ́mi sọ yìí is a law. So why was she not charged? Kí ló dé tí ọlọ́pàá àgbà tó fẹ́ send the case file lọ sọ́dọ̀ DPP, kí ló dé tó fi bẹ́ certificate ọmọ yẹn sí so that Princess could be charged for forgery? Ọmọ yẹn, èmi ẹ tún kóòtù ní pé mi tún sọ, ọ̀tọ̀ ní èjì tọmọ yẹn kọ ní Sabo Police Station, ọ̀tọ̀ ní èjì tó kọ ní Pàǹtí. Ẹ sọ fún ọlọ́pàá Lagos State kan bọ́ta sọ pé irọ́ ni mo pa, kí Commissioner of Justice kó bọ́ta sọ pé irọ́ mo pa. Ẹ sọ pé mi Yomi Fabiyi pé mo sọ. That is not how to get justice. It is pure wickedness. Ọmọ tó wà bẹ́ẹ̀ kò mọ age rẹ̀ torí pé ṣáfẹ́ bá tèèyàn jẹ́, because there is a response, because tẹ bá stretch your emotional, sexual prowess èèyàn ẹ ní wọ́n máa pariwo pé kí ló tó yẹ fall, kí ló dé tọ́mọ yẹn ò sọ no? Tó bá yẹ pé lóòótọ́ the girl was a victim, ṣe bó ti gbọ́n sí sọ̀rọ̀ nígbà tí bàbá ìṣàkọ́ lọ́wọ́ sí, kí ló dé tó sọ pé ẹ ṣé ayé ò máa ṣe yín? And nobody is asking the right question. Princess, tó bá jẹ́ pé lóòótọ́ abiyamọ tóòtọ́ ni ẹ́, ọmọ tó jókòó yẹn, only an hypocrite will keep saying pé bó ṣe pakuru mọ́ Bàbá Ìjẹ̀ṣà yẹn, ọmọ yẹn òun kó jókòó bẹ́ẹ̀ ni. If truly she was a victim, ẹ jẹ́ ká wá gbà pé ọmọ yẹn ó gbọ́n, ó gọ̀, ọpọlọ ẹ ti lọ, kò mọ nǹkan tó ń ṣe, ó kó òun dó. Ìwọ ọ̀yẹ́ ò gbọ́dọ̀ sọ pé ẹ ló dìde, kí ló tó lọ jókòó síbẹ̀ yẹn fún?
Why do you want him to talk? Why are you making it so so difficult and so stretching? Kí ló dé tó máa ṣe allow kọ́mọ ẹ? Ó ti make it too easy. Ó ti ní ẹni ẹlẹ́ni lára sexually pé wọ́n ṣáà máa súnmọ́ gbogbo anybody ò dé wo details ojú ọmọ yẹn. Ẹ gbọ́rọ̀ tí yẹn wá pa tóun yẹn, ẹ ti mọ̀ pé àwọn yẹn mental case ni wọ́n. Ó ní ọlọ́pàá ló ní kí Bàbá Ìjẹ̀ṣà. Ẹ béèrè pé ṣó sọ gbogbo eléyìí nígbà tí case yẹn hot? Ó ní ọlọ́pàá ló ní kí Princess lọ set up, kó lọ set up camera. Ẹ wo ọ̀rọ̀ burúkú. Just because they want to be loved on social media, just they want to be seen as fighting for children, they are all hypocrites. Nísìnyí, ṣé Lagos State government lọ síbi tí ìyá Simi ti ṣe daycare? Kí ló dé tó lọ investigate ńbẹ̀? Kí ló dé tó béèrè gbogbo àwọn ọmọ tó ti wà bẹ̀ tẹ́lẹ̀ to see if they can find a victim? Kí ló dé tó lọ wò bóyá ìyá yẹn ṣì ṣe daycare so that they can actually say you need to close down and let's investigate? Wọ́n ní táwọn ò bá rí victim, kò sí kan tó máa ṣẹlẹ̀. And when we stand up and fight for the truth, wọ́n máa bà á lórúkọ jẹ́. Èmi ń fight for reality, for the rule of law. Àwọn kan wò pé side ibi fídíò ẹnìkan làwọn fẹ́ fi máa dájọ́. Ẹ dẹ̀ fẹ́ bọ́ lọ́hùn nípò ẹ̀, ẹ wá kí Nàìjíríà da. Ìjọ tó bá ti kọ́ ẹlòmíín sì wá gbọ́, ah, wọ́n parọ́ mọ́ mi ni o. Tó bá jẹ́ pọ́mọ Mirabel yẹn ó dá orúkọ ọkùnrin kan mọ́ ẹjọ́ tó rò yẹn, ayé onítọ̀hún yẹn ti bàjẹ́ láíláí. Wọn ò ní fẹ́ kọ́ ọlọ́pàá lọ ṣe ìwádìí tó ọlọ́pàá fẹ́ ṣe. So the question you should be asking Lagos State government, any power o, but kí ló dé tí ẹ charge Dàmọ́lá Adékọ́lá? Tó bá gbé Dàmọ́lá Adékọ́lá lẹ́nìí, ṣe fẹ́ gbọ́? Ẹ rí i pé girl yẹn, girl tí Princess lò yẹn, ọmọ girl tó lò yẹn, Dàmọ́lá yẹn máa jẹ́wọ́ pé adult lọmọ yẹn. Story máa padà change. Lagos State máa sọ fún Bàbá Ìjẹ̀ṣà despite the fact pé ó la ọmọ yẹn, ó láka ọmọ yẹn bẹ́ẹ̀. Ẹ sọ pé kí Lagos State kí wọ́n lọ gbé ọmọ girl yẹn, kọ́ dẹ̀ mú true age birth certificate ọmọ yẹn wá, kọ́ mú jáde. Nǹkan méjì yẹn péré, kí wọ́n lọ gbé Dàmọ́lá Adékọ́lá àti security lé Òkèlè, kọ́ lọ charge wọn sí court, kọ́ dẹ̀ mú original birth certificate ọmọ yẹn. Ẹ rí i pé story máa change. The story will change immediately. Gbogbo ohun tó ṣe, a sọ pé kò tí Bàbá Ìjẹ̀ṣà ṣe, tó bá jẹ́ pé 14-year-old lọ́mọ yẹn originally, minor ni, he has been punished. But ẹ fẹ́ gba òótọ́ pé ìkà set up ni. Kò dẹ̀ ń ṣe pé nítorí Princess wá nǹkan kan tó ṣẹlẹ̀, because Dàmọ́lá Adékọ́lá àti Òkèlè tó mọ̀ pé ó ti ń ṣe láti 2020, mo fọ́ Ọlọ́run àbúrà, kò gbégbèsè kankan lórí ẹ̀. A week after tí wọ́n Bàbá Ìjẹ̀ṣà ló ṣẹ̀ lọ sí police station. Ṣe lọ fẹjọ́ sùn.
Can I ask you? Can I ask you this question, please?
Go ahead.
Kí ni Bàbá Ìjẹ̀ṣà lè ṣe fún Princess tó yẹn débi pé ó máa set her up to that extent?
Question tí mo fẹ́ béèrè.
Now, òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀, ṣé ń gbọ́ mi? Ọ̀nà méjì ni ilé ayé yìí. We have to be very careful. Kò ṣe Princess nìkan ló plan pé kó set Bàbá Ìjẹ̀ṣà up. Another part tí ọ̀rọ̀ yẹn ti ṣẹ̀ wá kò ṣeé sọ síta, nǹkan máa bàjẹ́. Ṣùgbọ́n àwọn ọba kan wà, wọ́n ṣe agbára lò. Bí mo ṣe lè sọ fẹ́rẹ́fẹ́ ni pé normally on a good day, let me put it this way, kò ṣe irú ìlú Bàbá Ìjẹ̀ṣà ló yẹ kó ti máa pọ́nrú Ìyábọ̀ yẹn lé.
Host, wọ́n ní kékeré mute o. Host, wọ́n ní kẹ́ mute, ó echo.
Ṣé ń gbọ́dọ̀ mi? Angle bẹ̀ yẹn mo fẹ́ kẹ́ gbà wò mi ìdẹ̀ ní sọ ju yẹn lọ. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, whatever the case may be, ṣé ń gbọ́dọ̀ mi? This particular scorn of a woman tí wọ́n máa ń sọ, kò sí ohun tọkùnrin obìnrin ò lè ṣe láti bà ayé èèyàn jẹ́ o. Kò sí ohun tí obìnrin ò lè ṣe láti bà ayé èèyàn jẹ́. You will know clearly that that princess kò kí ẹ̀ ń pa ọmọ gẹ́ yẹn, because gbogbo nǹkan tó fi ń kí ẹ̀ ń pa ọmọ, gbogbo ẹ̀ ló sọnù. Tẹ̀bá rẹ́ lómi tọ́lọ́hùn fún lọ́mọ, ẹ máa wò pé kí ló tọ́lọ́hùn ṣe dájú tó yìí. Ah, ẹni dẹ́ ń gbìyànjú Ọlọ́run ṣé mo rí sí tí mo ṣe fún eléyìí ò ná ní èpògì. Kò lè ná, kò ná ní ọmọ kankan tí n bá fún lọ́mọ máa padà jẹ̀bi pé kí ló wẹ́wẹ́ tí mo fún. So ẹ jẹ́ n ra fílẹ̀ bó ṣe wà.
Gaskiya ne Allah.
Because at the end of the day, they know that I'm fighting for the truth. Kí ni tèmi pẹ̀lú whatever? My own is not The first mistake they use in gaslighting people is that Yomi fẹ́ ó fẹ́ protect Baba Ijesha. Despite the fact they know I'm a human rights ambassador, I fight for human rights, I speak the truth always. And I was just trying to balance the truth that ohun tó wà nílẹ̀ yìí, kí ló dé tí wọ́n lọ sí court? Ṣebí Lagos State ló gbé Baba Ìjẹ̀ṣà lọ sí court. Kí ló dé tí wọ́n sọ pé ó bá ọmọ sùn? The question is, ńgbà àbálọ àbábọ̀ bẹ̀ kọ́ mu jáde ibi tí wọ́n sọ pé Baba Ìjẹ̀ṣà ti bọ́ ọmọ sùn báyìí. Níbo ló ti dájọ́ pé Baba Ìjẹ̀ṣà o, you are guilty of sleeping with a minor or a child? Baba Ìjẹ̀ṣà tó náà òun kì í ṣe pedophile, ṣé kò mọ̀ nǹkan tó sọ ni? Ṣé gbogbo èèyàn tí wọ́n sentence pé ó rape yàn náà ni rapist ni? Ṣẹ́ni tí ìyàwó ẹ̀ tó bá ìyàwó ẹ̀ sùn voluntarily, tó dẹ̀ wọ́n kó fẹ́ bá yé ọkọ òun jẹ́, tó dẹ̀ sọ pé ó rape òun, tó charge ẹ̀ fún rape, ṣé rapist ni?
Ìyẹn tẹ̀ máa ń ṣẹlẹ̀ dáadáa ń lo òyìnbó.
So kí wá kí la wá so ń sìn, tó bá jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà wò pé ọmọ tó ń wò yìí, òun ti bèrè lọ́wọ́ pé ṣọmọdé ni wọ́n ní, I'm an adult, ó gúnyàn, ó ti ní sex, ó ṣe sóhun, òun ò fún òun ò tiẹ̀ níran pé òun fẹ́ bọ́mọ kékeré sùn nílé ayé òun. Ẹ wá sọ pé ok, ọmọ tóun fọwọ́ kàn under age ni, ok, no problem, let me go and serve my punishment. But kí ló ní tẹ̀fẹ́ proof fún pé under age ni, tó wá lórí pé ok, age ọmọ yìí dà? Ordinary birth certificate, I can tell you for free, títí ta fi parí court yẹn, no birth certificate was proven. Ìyá ọmọ yẹn wá sí court regularly, she refused to stand to witness against Baba Ìjẹ̀ṣà pé age ọmọ òun lélẹ̀. Àbúrò Princess ní ọmọ ìyá ọmọ bàbá bẹ́ẹ̀ ló ní ọmọ gẹ̀ yẹn. Family Princess, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ló ní ọmọ gẹ̀ yẹn. Kò ń ṣe pọ́n fi tá lọ́rẹ̀ bí kankan. Irọ́ burúkú, irọ́ burúkú ló ń pa fún yín. Ìkẹta bẹ̀.
But ẹ má bínú, ẹ má bínú lórí nǹkan tó lọ sí báyìí
Mo ń gbọ́.
Sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀?
pẹ̀lú Interview, ṣe interview tó lọ yìí tí wọ́n náà fẹ́ gbá case padà
Ọmọ yìí kí ni?
sí
Network ẹ ò
ní
Network is bad.
Àwọn yẹn ń tọ́ yín ní jàre.
ọ̀dọ̀ ìjọba.
Number one, under the law, ṣé ń gbọ́dọ̀ mi?
Ṣé Ó possible ṣàwé this thing tó ń lọ
Ọmọ ológo ọmọ ológo, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní wọ́n wà informed wọ́n kàn tọ́.
yìí?
Are you there?
Ẹ máa sọ̀rọ̀ yẹn, máa sọ̀rọ̀ àti get point ẹ̀.
Sá.
Ó ń try láti sọ pé lórí pé wọ́n fẹ́ dá case yẹn padà
Ẹ mo ti fẹ́, mo fẹ́ answer náà ni, mo kàn fẹ́, mi fẹ́ kó já wọlé rẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Network ẹ̀ ò dá.
Ọmọ ológo, under the law, ah, ọmọ ma ẹ lóò, ṣó ń gbọ́ mi báyìí?
Network.
Yẹn dá wa lóhùn, àwa ti get nǹkan tó ń sọ yẹn, dá wa lóhùn sọ yẹn lẹ̀.
Ẹ gbogbo àwọn tó ń sọ pé tó ń tàn wọ́n pé wọ́n máa dá
Network is bad.
Kó kó wọlé padà, kó wọlé padà.
case kan padà yẹn, ẹ fẹ́ gbọ́? Òfúùtù fẹ́ tẹ́, under the law, tó bá ti serve punishment for a particular crime, they cannot repunish you again. If there is anybody that will go to court or tó tí case yẹn bá tiẹ̀ máa jẹyọ, tó bá máa dìde, Princess Damola Adekola àti security lè Princess tó ń jókèlè, àwọn lọ́sì lè face ẹjọ́ lórí case. I have written to Lagos State government and they've asked me that if I have any new lead, I should bring it and they will charge her. Màá send ẹ̀ sí Àṣàbí, ọba lè send ẹ̀ sọ́rọ̀ kó post ẹ̀ sí nǹkan ìlú wo. Kò ń ṣe pé case tẹ́mi yọwọ́ kúrò mbẹ̀. Àṣàbí, kì í send ẹ̀ sí ẹ, kó send ẹ̀ sí kiri.
Yes.
Ń bọ̀ sí. Because most of these things, they don't know what they are doing.
Ẹ bá wa power tap, guys, please. The commenters, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
So kéèyàn kan kò sí nǹkan kan ọ̀n lè ṣe ọkọ fún Bàbá Ìjẹ̀ṣà mọ́.
We are about
Èyí tó sì wà ń bẹ̀ ni pé kẹ́rì ọkọ̀ máa jẹ́ wọn pé ìyà tẹ́tí ẹ̀ fi jẹ́ yẹn gan. Ṣé ó yẹ kẹ́ fìyà yẹn jẹ́?
Àwọn evidence kan bọ̀, wọ́n report page mi. Mo ń try
The only thing that is very crucial,
Ẹ jọ̀ọ́, láti rí nǹkan tí mo post, ẹ bá mi like ẹ, ẹ bá wa love ẹ.
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé everybody should be careful.
We love TikTok, we love TikTok, we love
Self control is key. Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi?
But you are trying to point out some stuff the other time. Kó tó di pé lady yẹn béèrè question. You were talking about the issue of how the lady relates to Princess.
Mo ti sọ, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ló ní ọmọ ìyá ọmọ bàbá Princess. Ẹ kó tèmi pé mi sọ fún yín, and the lady was in court. Ìyá agẹ́ yẹn wá sí court, kò lè take to stand láti testify against Bàbá Ìjẹ̀ṣà tó ló mọ̀ pé wèrè ni Princess yẹn ṣe, pé eléyìí ti ní mental problem. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe case yẹn ni, Lagos State ó yẹ kọ́kọ́ lọ ṣe mental evaluation fún Princess pé ṣé kò ṣe pé wèrè làwọn bá làwọn tẹ̀ ń gbé làwọn fẹ́ bá ṣẹjú ẹ̀. Àwọn Ìyábọ̀ yẹn ò farabalẹ̀ nínú àwọn. Ṣé tó Bàbá Ìjẹ̀ṣà bá bọ́ ọmọ kékeré sùn, ọdún 3 ló máa lọ sí lẹ́wọ̀n.
Ihun tẹ́ fi rán lọ ẹ̀wọ̀n, nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀, because gbogbo ẹjọ́ tó ń rò, investigation ọlọ́pàá ti fi hàn pé ìdí tó ṣe sọ pé o set Bàbá Ìjẹ̀ṣà up ni pé wọ́n sọ pé Bàbá Ìjẹ̀ṣà já balẹ̀ ọmọ yẹn nígbà tó wà lọ́dún 7, but ó wá ọlọ́pàá wá lọ ṣe test lára ọmọ yẹn. Wọ́n ṣe fẹ́ ṣe test lára Mirabel, wọ́n wá rí i pé wọ́n ṣẹ̀ṣẹ̀ disvirgin ọmọ yìí ni. Ibẹ̀ ló yẹ kí Princess wò báyìí pé ọmọ, kí ló tó wá parọ́ fún mi? Míwà kò tiẹ̀ sí rọ̀, kò sí kọ́ wọn kọ́ parọ́ àròsọ. Princess kọ̀ ló tiẹ̀ ó fẹ́ báyé Bàbá Ìjẹ̀ṣà jẹ́ ni. Ó wá set up pẹ̀lú ọmọ tó mọ̀ pé tó bá ṣe sí ó lè wò pé kò lè ṣé ó fẹ́ bá sùn bẹ́ẹ̀ ni, ó ló fẹ́ sin àwọn ní GoTV. So
Ìyábọ̀, ṣó ti rí fídíò Alájà Lizzy? She said if you sue, tẹ bá arrest Bàbá Ìjẹ̀ṣà, òun àwọn máa counter sue gbogbo yín.
Wọn ò lè arrest Lagos State kò rẹ́yìn ẹjọ́ wèrè.
Let's go there.
Lagos State ò.
Ẹ bá Bàbá Ìjẹ̀ṣà lówó lọ́wọ́, kò sí problem. Alájà náà máa counter sue yín, ó yá, let's go there.
Àní irọ́ ni gbogbo yẹn báyìí kọ́ máa jánu fún yín. Ah, tọ́ba fẹ́ ká bẹ̀rẹ̀ wèrè tá a ṣe gbà yẹn, ká padà sí díẹ̀. Gbogbo àwọn ilé kan ń tọyàn, ọkọ̀ máa tọyìn pọ́ máa ṣe kankan ní gbogbo wúrọ̀ wèrè ló ń pa lórí social media. Ṣé bẹ́ẹ̀ lẹ́rìí bóyá gọ́ọ̀mẹ̀ntì ṣe ráyè wèrè ni? Ṣé wọ́n gbọ́ ju ilé ẹjọ́ tán wò pé ṣé àwọn gbogbo ariwo tó pa ń gbà yẹn ó pọ̀ ju eléyìí lọ́nà o? Ṣé Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n gbére ni? Ìsìn lọ́ máa pariwo àwọn kan tó ń ṣe bálabàlà yìí. They don't want to speak the truth. They are only talking about a side of the story. You can't establish the truth that way. Mo ti fẹ́ sẹ̀dẹ̀ sí Àṣàbí, ẹ bá mi kọ́ post ẹ̀. Ó sá lọ ní náà, ṣèbí princess yẹn sá lọ ni. Àti ọ̀rẹ́ ẹ tún lọ sọ pé mo tún sòótọ́ fún yín. November 2021 ni princess ti sá kúrò Nàìjíríà. Bàbá Ìjẹ̀ṣà ò tí ì ṣe defence rárá. November 2000. Ìkan bọ́ta, ó ní Bàbá Ìjẹ̀ṣà fẹ́ bóun sùn nígbà tó wà ní London, òun ò gbà fún, ó tún wá bóun lamẹ́ríkà, òun fún ọ̀fọ̀tí. Irú ọ̀wèrè orí burúkú wò nìyẹn? Ẹni tó ti ó fẹ́ bá ẹ̀sùn ní London, ó tún gbà sílé ní Amẹ́ríkà.
Post ẹ. Ẹ send ẹ sí mi kí n post ẹ, Sister Ṣàbí.
Mo ti send ẹ̀ sí Àṣàbí, ṣẹ́ tí rí ẹ send ẹ̀ kó post ẹ̀ mẹ́yìn. I wrote and challenged them after tí Bàbá Ìjẹ̀ṣà jáde pé kí ló dé tẹ òbí tẹ. I wrote to the Commissioner for Justice tó bọ́ta jọ sí pé this thing, you have to establish the truth. Wọ́n máa ṣàkárá, máa gbé Bàbá Ìjẹ̀ṣà kiri kan. Ṣé tó bá ní òun ò ṣe pedophile, òun ò ṣe rapist, ṣé ó jayò pa ni? Because ṣé ìwọ ló dá padà sí society ni? And these people, they don't even understand education of society. Kó wá jẹ́ pé ẹni tí lọ sẹ́wọ̀n ti dé padà. The government and the system have returned him back to the society. Ó gbọ́dọ̀ gbélé ayé wá ṣe rere. Ìwọ ló máa jókòó síbi tó wà tó máa fi kọ́ra sọ̀rọ̀, kò gbọ́dọ̀ jẹun, wọn gbọ́dọ̀ interview ẹ̀ bí Bíọ́lá ló gọ̀ náà. Gbàtẹ́ pé gbogbo wọn right wọn, ayé social media náà gbogbo wọn live. Any non-entity tí ò mọ̀ pa law, a máa sọ fún ẹ pé kò ṣe kíni kan, you answer. Is that what the law operates?
They will be talking as if they are more than judiciary.
It's disgusting.
I don't know their problem.
Ẹni tẹ pariwo, ẹ wo gbogbo àwọn tó dìde ń jọ sí.
Gbogbo wọn máa ń gbàgbé oath tó ti take kó tó bẹ̀rẹ̀ gbogbo iṣẹ́ yìí. Wọ́n ti gbàgbé oath tí wọ́n take kó tó bẹ̀rẹ̀ gbogbo àwọn iṣẹ́ tó ń ṣe.
So ṣé wọ́n ti ẹ̀gbọ́n tó jọba ni? Tó bá jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà wọ́n rí evidence pé ó bọ́ ọmọ yẹn sùn tó tọ́, clearly pé ó bọ́ ọmọ sùn. In tí wọ́n mọ̀ ni pé kóòtù tó tẹ̀ ti ṣe case yẹn, ẹni ọ̀hún fún yàn ọ̀hún báyọ̀ ṣeré ń bẹ̀. Tó bá fún ẹ 45 years, wàá lọ ẹ̀wọ̀n gbére àbí kó lọ 80 years. Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ gbé débẹ̀, ṣé wọ́n rí case file ní pé kírú ẹjọ́ ò lélẹ̀? Bàbá Ìjẹ̀ṣà máa lọ́kọ́ máa lọ léná, wọ́n kọ́kọ́ grant ẹ̀ ní bail against government ní wọ́n gbọ́dọ̀ fún Bàbá Ìjẹ̀ṣà ń bail. Judge yẹn ní no right ẹ̀ ni wọ́n máa fún bail. Wọ́n mọ̀ pé nǹkan ń bọ̀, princess sá lọ ni. Ẹ wá ń kọ́ ti fídíò bí tó ti ń là ká nìkan. Kí ló dé tẹ ṣe ní lára dé stage yẹn? Ẹni ẹ fẹ́ mọ̀ bóyá èèyàn máa ń bọ̀ ọmọ kékeré sùn, ẹ gbé ọmọ àgbàlagbà tó ti ń gúnyàn, tó jẹ́ pé normally tó bá nà sí màá àgbà lọ́wọ́ ẹ̀ padà. Ṣé ọmọ yẹn máa nà jà sí yàn nígbà lọ́wọ́ ẹ̀ padà? Ẹ wá ṣègbà tó pé torí Bàbá Ìjẹ̀ṣà ti wà nulẹ̀ mẹ́yẹn o, kò ní right to sexual feelings. Olórí burúkú yín dẹ̀, ẹ̀ ń dó ìyàwó ọ̀rẹ́ yín, ẹ̀ ń dó ọ̀rẹ́ yín, gbogbo àwọn gẹ́ẹ̀sì wèrè yìí, gbogbo ọ̀rẹ́ ọkọ ọ̀rẹ́ wọn ló ti dó lọ tán. Tó máa gbẹ́ pọ̀ wọn sẹ́nu ìgbòkúgbò lọ́wọ́ máa gbọ́ ẹ̀pọ̀ ẹlẹ́pọ̀.
Ìyẹn dùn yín.
Tẹ bá rí bí mi ṣe ń gbọ́ ẹ̀pọ̀ tó máa gbọ́ ẹ̀pọ̀ ọkọ lọ́kọ.
Ìyẹn dùn yín. Àwọn ọkọ wọn, àwọn granddaughter wọn ló ń mò lẹ́sìnú ilé tọ́mọ̀.
Gbogbo àwọn wèrè tẹ̀sán iná, ọmọ tó wọ industry wa ń gbẹ̀yẹ kùkúmbà lọ máa rún fún wọn dì. Tẹ bá ro bírú sinmi yẹn níjọ tọrọ yẹn kọ́ ṣẹlẹ̀, ẹ̀rọ gbéyàn gidi ni àṣehùn gan ńlá ó ń lẹ̀pọ̀ ọmọ 4 years.
Ẹ wo gbogbo àwọn tóun yẹn dákẹ́ lọ, àwọn Ìyábọ̀ dákẹ́ lọ. Look at all of them. But ẹ bá rí wọn tó bá kí ẹpọn ẹlẹ́pọ̀n mọ́lẹ̀ báyìí, ẹni tó pé "Yes, I do," kò gun ẹpọn yẹn gbòkúgbò bí ìgbà téèyàn ọrùn pákó ni tó gbọ́dọ̀ record wọn kọ́ máa wọ pé, "Ah ah, ìwọ gan ju rapist lọ, owó yẹn ń ṣe ẹpọn ẹlẹ́pọ̀n." Tí mi bá kí ọkùnrin mímọ́ lẹ̀ báyìí, wọ́n máa fẹ́ lè jẹ́ ìtìyàn olú ẹ̀ bọ́lẹ̀, gbogbo ètò lọ́ máa fàáfàkúfà pàṣàpàṣà pòṣùpàṣà. Tó bá record yín, ẹ máa jọ rapist now. You are just reducing the man to s s. Èèyàn ó fẹ́ ṣèkà, ó fẹ́ ba ayé ẹ̀jẹ̀. Kò sí nǹkan tó lè fi ṣèkà fún Bàbá Ìjẹ̀ṣà jù yẹn lọ.
Wọ́n ní ẹ rọra máa rún un.
It's even inconceivable. Ṣé princess tó sọ pé mò ń bọ̀, mo fẹ́ sí oní DSTV lọ ní Bàbá Ìjẹ̀ṣà máa wá ga ọmọ ọlọ́mọ tí yóò bá ní kankan papọ̀ tọrọ wọn wọ̀ á dẹ̀ sáré ga lọ́rùn bẹ́ẹ̀ yẹn? It's even àwọn èèyàn kì í rorí. Judge yẹn láti sọ ni pé, "I can confirm that there is no intention to have sex with this girl." Ẹ lọ ka judgement yẹn now. Ṣó make sense? Bàbá Ìjẹ̀ṣà colleague mi ni. Mò ń bọ̀, mo fẹ́ sin oní DSTV. Ṣó princess fẹ́ sin oní DSTV dé bus stop ni? Ṣó fẹ́ sin wọn kọjá gate ẹ̀ náà lọ́lé ẹ̀ ni? So Bàbá Ìjẹ̀ṣà wá wà so stupid, àwa mú ọmọ yẹn, wọn ò ní kankan papọ̀, ọmọ yẹn ò gbà, ó fẹ́, ó dẹ̀ fẹ́ rape, rapist dẹ̀ ni. Á dẹ̀ gà lọ́rùn, á ya kọ́mú ẹ̀, á ya pátá ẹ̀, á bá sùn. Tí ìwọ dẹ̀ ló pè wá. So àǹjọ̀nú ni tọ́ba kan ti tẹ bọ́tì yẹn, á kọ́ máa rape yẹn lọ.
Ṣé àwọn èèyàn máa tún sin àwọn èèyàn tó máa wá bá wọn ṣiṣẹ́ nulẹ̀ ni? Because ibi tó sí oní DSTV yẹn lọ yẹn gan, ó yẹ̀ mí lẹ́nu o.
Gbogbo wèrè tó àní, she waited outside and I said, gbogbo ohun tó ṣe yìí, kò síbi tó ti make, kò gbọ́pọlọ dádì. Tó bá jẹ́ ìlú gidi tí orí gbogbo wa ti pé papọ̀, tọ́tọ́ gbogbo wa dáadáa ni, gbogbo abiyamọ ló máa kẹ́nu bo princess ẹ pé ìjọba, ẹ tètè bu princess yìí. So tẹ bá fún wèrè ní, tẹ bá fún wèrè, tẹ bá fún láyè, kò sí ìyá ẹ, ó máa bọ́ jẹ o. Eléyìí tí ń ba ayé àwọn ọmọ jẹ́ o.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Mo ń gbọ́.
Ẹ ó ní platform kan tí mo wà ní ìjẹta because lẹ́yìn interview yẹn, torí èmi náà wo interview yẹn nulẹ̀, èmi àti ìyàwó mi àwo interview yẹn. So ó wá ní platform kan tí a wò ní orí TikTok ní ọjọ́ yẹn tá a wò. So àwọn woman kan wá ń sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà, àwọn ará UK, America ní platform yẹn. Wọ́n wá sọ pé kọ́ ló ń pa nǹkan kan báyẹn ṣá, pé ó dídí ṣe pé àwọn woman kan wá tó pọ̀ pé wọ́n wá testify ní court pé lóòótọ́ ó ti ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ tàwọn, ó ti ṣe nǹkan kan báyẹn fáwọn ọmọ tàwọn.
Àwọn náà ló ba gbogbo ẹ̀ àwọn ló àwọn
But èmi ò believe o, èmi ò believe testimony àwọn lady yẹn.
H2.
Tá.
This is a simple thing. Wọn ò fẹ́ gbà fọlọ́run ni pẹ̀lú gbogbo wọn tó láwọn, gbogbo wọn yìí lọ sọ pé àwọn sọ̀rọ̀ ńgbà yẹn. Iye tóun yẹn náà kàn ń ṣe bálabàla ni. They don't understand that the government is only looking at it that how do we reconcile this kind of a situation? This is an actor. Wọ́n ti ṣòbí tó ti ń la ọwọ́ ọmọ ìyẹn ni social media gbé sọ́wọ́. How do we explain to them that gbogbo wèrè tí princess tó jọ yìí kò yẹ kó wọlé ẹjọ́, because tá a bá fẹ́ ṣe, princess máa lọ ẹ̀wọ̀n tó nípọn, and at the end of the day, tá a bá fi lè mú ìjọ ọmọ yẹn gangan lẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ bá yẹ ṣàṣe lọ́wọ́ yẹn, àwa la máa tún sọ gbèsè fún. Ìwọ princess ló máa sọ gbèsè fún, because ìwọ ọmọ yẹn agree láti ṣe ohun tó ṣe, and if she's an adult, gbogbo ìtí Bàbá Ìjẹ̀ṣà ṣe yẹn, he has right to it. Ṣé kò ní kò ẹlẹ́ran ara kọ́ ni? The only time it becomes a crime ni tó bá jẹ́ pé ọmọ yẹn truly 14 years ni. Wọ́n dẹ̀ refuse láti prove 14 yẹn. Ọmọ yẹn gan kọ different ages. Quote me that I'm saying this. And they fought it in court. Government dem yí adájọ́ yẹn, àní ẹ ló bẹ̀sẹ̀, ọmọ yẹn lè kó lè ṣe mistake. Ọ̀tọ̀ ní èjì tó kọ ní Sabo police station, ọ̀tọ̀ ní èjì tó kọ ní kíní. Ọlọ́pàá tún sọ pé ọlọ́pàá ló tún kọ statement tí yóò sọ pé Bàbá Ìjẹ̀ṣà sọ pé òun bọ́mọ sùn. Margaret lórúkọ orúkọ ọlọ́pàá yẹn, Sabo police station. Quote me pé mi sọ handwriting. Ó dẹ̀ parọ́ fádájọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ló kọ́, òun ló sign ẹ̀. Wọ́n ní CCTV yẹn dà? Ṣèbẹ́yìn lẹ lọ ṣe investigation. Ọlọ́pàá sọ pé kò sí network, àwọn ò ṣe rí CCTV ọgbà táwọn padà síbẹ̀ níjọ́ kejì. Ẹjọ́, ṣe network lọ́ fi yọ CCTV? Ìtọ́ tẹ́lí tó ń lò yẹn, àwọn princess lọ edit yẹ, lọ dà sí gbòòrò, lọ pọ̀ fọlọ́pàá. That is how rubbish this country. Ìhun tó ṣàfẹ́ rí i pé èyí tó ṣàtiwà important ni pé ó rí ọmọ yẹn fọwọ́ kàn. Kí ni assurance kókò yẹ pé bóyá ń fi àfọ̀ṣẹ bá sọ̀rọ̀ gan ni? Tó bá jẹ́ flirt, tẹ bá set it up for flirting, ń tẹ máa rí náà nìyẹn. Kí ló tẹ wá ń change age sí 14?
Kó lè look like a monster. Tó bá jẹ́ 14 lọmọ yẹn tó tọ́, he has gone to serve his punishment. But kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tó kù? Gbogbo tí bọ̀bọ̀ Àdàmọ́lá Adékọ́lá yẹn tó ó bọ́ ọmọ yẹn sùn, tó bá sperm ẹ̀ ń díẹ̀, ṣèbí 14 náà ló ti bá sùn, even 13 gan ló ti ń bá sùn. Tó bá yẹ pé 14 ni, kí ló dé tí Princess Ìyábọ̀ tó ń, kí ló dé tí wọ́n sọ pé kí ló dé tẹ́ ṣe yọ yẹn kúrò? Ọlọ́pàá arrest Dàmọ́lá Adékọ́lá yẹn.
Òótọ́ ni o, ó yẹ kí gbogbo àwọn tó ń bá ọmọ yẹn sùn ló yẹ kó lọ kọ́.
Àbí? Because same investigation ni, same victim. Bọ́ ibẹ̀ ló tọ́ máa wà. Tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn, bọ̀bọ́ yẹn máa dúró pé èmi gangan lẹ rí sperm ẹ̀ ń di ọmọ yìí, lóòótọ́ mo bá sùn. He wrote in his statement, yes, òun bá sùn, girlfriend òun ni. Ẹ mọ tí gẹ̀ yẹn kọ sí statement ni ń padà Mọ́lá Adékọ́lá yẹn. Oníjọ́ tó kọ́kọ́ wá yámútú òun yẹn, ó ní kò bá bóun sùn, òun gbóòórùn ọtí lẹ́nu ẹ̀, ọtí tó dà ẹ̀pọ̀, ọtí tó mu yẹn ló jẹ́ kó ṣe, so I forgive him. Ohun tí àwọn princess ní kọ́mọ yẹn sọ sínú statement tí wọ́n tíjọba tó gbé wá sí court nìyẹn. And I felt like a yak. I said, "This is not the country I want to leave my child for." Gbogbo ìrọ̀kàn wọn ni wọ́n kàn tán yìí pé torí Bàbá Ìjẹ̀ṣà lè fi ṣe é ṣe kan tí mo ṣe. I am standing on the temple of justice and truth. Kò sọ ọlọ́pàá tí ò mọ tèmi ń jà fún. Èmi ò ń jà lórí irọ́. I stand on what is true. Pé kí ni gbogbo orí bu eléyìí rádaràda lélẹ́yìí náà? So gbogbo àwọn tí home tí àwọn ọmọ kékeré wà lọ́wọ́ ìjọba, so bọ́ ṣe máa ṣe àwọn ọmọ nìyẹn. So tíṣà máa ní pé wọ́n bá ọmọ kan sùn, mi ò rí gbà yẹn tí ṣẹlẹ̀, ó yá, gbé ara ẹ̀ dúró.
Mr. Yomi o. Mr. Yomi, Mr. Yomi, family àwọn girl yẹn gan, ó yẹ kó sue ẹni tó fi fídíò yẹn sí online.
Àní priest àwọn náà lọ kó nǹkan wọn jáde nítorí àwíjàre tó fẹ́ wọn kí ẹ̀ ń pa ọmọ yẹn, just for the public and the social media to go by them. Àwọn náà lọ release ẹ̀ síta torí Fáyà tèmi ń bá wọn pò ń gbà yẹn ti pọ̀ jù.
Dọ̀dọ̀yọ̀ ni wọ́n. Ìyá ọmọ yẹn o. Dọ̀dọ̀yọ̀ ni ìyá ọmọ yẹn.
Ẹ̀mí ìyàbọ̀ yẹn ò gbé ńgbà yẹn. So wọ́n wò báyìí pé báwo làwọn ṣe àwọn ti fẹ́ lu ẹ̀wọ̀n, wọ́n sáré lu connection pẹ̀lú àwọn onímọ́tò, bọ̀bọ̀ onímọ́tò tó wà, gbogbo connection yẹn, wọ́n lórúkọ àwa làwà bẹ́ẹ̀ o, àwa lẹ ọmọ Tinubu o. Wọ́n ṣe yí orí case nìyẹn. Nítorí on a good day, nígbà táwa ti dìde jíjìta jíǹgbà yẹn, many people would have learnt a lot of lessons that kò sí inú tó fẹ́ bí ẹ. Don't involve children in your wickedness or your plot. Message tẹ́mi ń jà fún gbà yẹn ni pé mi ì fẹ́ mọ wèrè tó ń bẹ́ẹ̀ jà, mi ì fẹ́ mọ iye plan bí iṣu ṣe kó sínú ẹ. Any evil thought or plan, don't involve children and don't hide behind the idea of sexual abuse. Ẹ wo orú nǹkan tí ọmọ gẹ́ ẹ Mirabel yẹn ṣe yẹn, nínú orí pé àwọn princess yẹn ṣe wọ́n jẹ lọ ni. Òun ni òun náà ṣe lè coin ní thought tiẹ̀ pé báwo ló ń ṣe lè kọ́ pé wọ́n ba yóò jẹ́ ṣe bákan. Tó bá link ẹ̀ mọ́kùnrin kan gbà yẹn, gbogbo àwọn obìnrin máa condemn ọkùnrin yẹn ni without hearing the guy side. Ṣèbó orí ẹ̀ ní láfi àṣírí Sumi yẹn fi tú. Immunizer ni. Ẹ jẹ́ ẹ wo gẹ́ yẹn, ká analyze. Ẹ má yẹ ká máa bẹ́ mọ́. Ẹ má yẹ sọ pé tó dáa wà lórí social media. Ẹ jẹ́ ká máa ní sùúrù. And that is why I will give kudos to Lagos State government. Anytime sexual abuse come, they react. But pé kí ẹ máa sọ pé káwọn kan máa sọ̀rọ̀ tẹnu wọn yẹn, side kan ni kọ́ máa fi dájọ́ yẹn, kò ní kò lè bẹ́ ṣọ́fù gbogbo àtọ́báyé kó máa fẹ́ máa ràn life nìyẹn.
Mr. Yomi.
Èèyàn bọ́ta sọ pé báyìí ní life òun. Bàbá Ìjẹ̀ṣà is an adult, is a star. Tó bá dọ̀lá sí tọ́mọ yẹn bá padà bọ́ta, ọmọ gẹ́ẹ̀tì princess ló yẹn tó bá bọ́ta tó ní ẹ̀rí ọkàn ń jẹun sẹ̀. Ẹ wo, fẹ́ jẹ́wọ́.
Inú mi á dùn tó bá lè bọ́ta o. Inú mi á dùn tó bá lè bọ́ta.
19 lòun gbà tí wọ́n mú Bàbá Ìjẹ̀ṣà yẹn, ó ti sóhun, ẹ̀mí òun ò gbé mọ́, òun kọ́ lálàkàlà. Níbo ni ìjọba fẹ́ fojú sí? Níbo ni gbogbo ẹ̀yin tẹ́wà lórí social media fẹ́ fojú sí? Àlàfo yẹn dẹ̀ sì wà nù case tó wà lẹ̀.
Gbogbo wọn máa sá ni.
Wọn ò ní sá.
Gbogbo àwọn tó defend ẹ, gbogbo yẹn máa sá ni.
Wọn ò ní sá, wọn ò ní tìjú. Nàìjíríà ò bàbá mi.
Wọn ò ní sá, wọn ti bá yẹ.
Wọ́n máa kàn change ohun padà wáyé báyìí. Ah ah, ó ga o.
Ẹ mọ̀ kan tó ṣe Alájà Lizzy Anjorin náà ni wọn ò jáde for 4 years. Ìgbà tẹ́lẹ̀ lẹ́ni jáde, kí ló sọ? Wọn ló sọ̀rọ̀ jù. Ó ṣe
Gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀, kò síbẹ̀ ṣe ní borúkọ Ìyábọ̀ mẹ́. Tó bá jẹ́ pé ẹ wo orú case Mohbad, tó bá jẹ́ pé Mohbad ló fẹ́ sin Wùnmí yẹn, tó ń ju aṣọ funfun, tó ń ju àdó síbẹ̀, ṣé wọn àwọn gbogbo àwọn tó ń yìn wọn ní ti condemn Mohbad pa? Àwa lóhùn ríran sí òun sọ fún Mohbad pé ó máa padà fi hàn ṣe wèrè tóhùn yà lóhùn ríran sí.
Á wà lẹ́wọ̀n by now. Ó tiẹ̀ máa wà lẹ́wọ̀n by now.
And we keep telling them that what we are saying is the rule of law, not sentiment.
Àwọn apanimọ̀ yọ̀dà.
We're talking about objectivity.
Àwọn náà tẹ̀ jẹ́ kọ́, àwọn náà jẹ́ kí case yẹn dojúrú, tí case yẹn fi níyànjú dì sí.
Ó ti bàbá mi, ọlọ́mọ ayẹ̀ká rí náà kànga, ẹni tó bá ní mùtàmùtà lọ mútà. Tọ́wọ́n bá wọ́n lọ fi Bàbá Ìjẹ̀ṣà pamọ́ ńgbà yẹn ni pé ṣáwa ń bẹ̀, because ohun tí òye gbogbo wọn ni pé ibi tí wọ́n ti ṣẹjọ́ yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n rí ẹ̀rí pé ṣebí ìjọba Èkó ló sọ pé àwọn rí, àwọn ní ẹ̀rí pé Bàbá Ìjẹ̀ṣà bọ́mọ sùn, ìgbà tó máa parí case, kí ló ṣẹ̀rí wọn? It's because wọ́n tẹ̀lé ẹnu àwọn princess. Nígbà tí princess tó rí pé case, ó sá lọ sílùú òyìnbó.
Bàbá Ìjẹ̀ṣà ò bẹ̀rẹ̀ defence. Ẹ tún kọ́ pé ẹ sọ pé kó bọ́ta, kó wá sọ fún mi, kó sọ, ẹ lọ sọ kó mú date jọ tó travel lọ sí UK. Kẹwàá wojọ́ tí Bàbá Ìjẹ̀ṣà bẹ̀rẹ̀ defence pé mo fẹ́ rojọ́ tèmi. Bàbá Ìjẹ̀ṣà began his defence in January 2022. Princess ti travel láti November 2021. Kò dúró bó ṣe bí prosecution ṣe parí báyìí, ó yà dànù ni. And that is what they encourage. Ọ̀rọ̀ mi ò ní change, mi lè sọ pé mo fọ́ fẹ́ anybody. Tó bá jẹ́ pé àwọn Ìyábọ̀ yẹn ò lè rán Bàbá Ìjẹ̀ṣà lọ ẹ̀wọ̀n, ẹ̀mí wọn ò gbé wọn síbẹ̀. Àwọn alágbára tó wà ń di ọ̀rọ̀ yẹn tó lò, and then government ti lọ tẹ́rí sí. Obìnrin ló DPP tó bẹ̀rẹ̀ case yẹn náà.
Mo ti post evidence ẹ̀, máa post ẹ̀ sórí Facebook, máa tag yín, bọ̀dá Yomi.
O lè upload ẹ̀ ń bí káwọn èèyàn rí náà ni.
Ok, mo lè gbé wá síbí báyìí, mo ń bọ̀.
Ẹ gbé síbí náà. So èmi ò ń sọ̀rọ̀ ẹnu. I go to Lagos State government.
Wọ́n bá ti post ẹ̀ náà kọ́ Everybody share.
Ẹ lọ wo date yẹn.
Ọ̀rẹ́ ògo, ẹ tag mi kébì náà post ẹ, ẹ tag mi tẹ́ bá ti post ẹ sí.
So Èmi ò ń ṣe ojú pé artist ni wọ́n fi wò mí. I represent human rights. Kò ń ṣe victim nìkan ló need the justice. Ẹni tẹ́ fẹ̀sùn kan náà deserve justice, torí ẹ gbọ́dọ̀ fìyà tí yóò tọ́ jẹ́. Ìjọba dẹ̀ rí pé tabaníkà náà Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n gbére, ó package gbogbo kí ni Princess, ó dẹ̀ tún rí cover káwá rán yàn lọ sẹ́wọ̀n gbére torí tiẹ̀. Ó ti push ẹ̀, ó dẹ̀ ti wọ páńpẹ́ yẹn nìyẹn. Ẹlẹ́ran ara ni. Ta ló máa róbò tí ò lè fẹ́ do tó bá ti ṣòbò ọmọ kékeré? Ta ló mọ bá ṣe bí ìyá, ta ló mọ bí bàbá wọn àti ìyá wọn ṣe bọ́ ṣe bá jọ sun oorun? The only time you must not flirt is flirting with a child or a minor. But pé anybody wà tí ò kì í flirt ilé ayé, irọ́ ni. Ẹ sọ ẹni tó lógo tọ́lọ́ ń fẹ́ràn tí ò kì í flirt. Àwọn pásítọ̀ tẹ ló ń tẹ́rí sábẹ́ gan, wọn flirt. President flirt, governor flirt, actor flirt. Gbogbo ohun tó ṣe yẹn, abẹ́ òrùlé, 100% privacy ló fi ṣe. Ẹ lọ original video bí Princess yẹn ṣe ó dúró síwájú àwọn méjèèjì, ó address Bàbá Ìjẹ̀ṣà àti gẹ̀ yẹn. Kí ni ẹ̀kọ́ tó ń ṣàlàyé fún wọn?
Ó yẹ kán release audio sound yẹn, ó yẹ kán release ẹ̀.
Ohun tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé nǹkan fẹ́ ṣe ló sọ pé kọ́.
Kí ló tán mute voice yẹn? Kí ló tán mute fídíò yẹn? Tọ́jú ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn tí wọ́n bá ṣe aláburú ẹ̀.
Ihun tó ń bí mi nínú ni pé èmi ò tiẹ̀ ẹ wo bí tabatẹ̀ fẹ́ condemn Bàbá Ìjẹ̀ṣà wípé ó gbà kẹlẹ́ rárá gbóhùn sọ, ẹ ṣe wá ń yọ pé Princess o, áńgẹ́lì ní gbogbo nǹkan tó tó yẹn, bó ṣe pé ó right lábẹ́ òfin. Òfin ìlú tani àti tani? Èmi ò ń ṣe ewúrẹ́, mi ń ṣe apọ̀dà, mi ò sílùú Nàìjíríà láti wá máa ṣe bí ewúrẹ́, bí ẹrú. I am informed. Gbogbo wèrè tí Princess ṣe yẹn, it doesn't have propensity in law. Kò síbi tó kò sáyè fún lábẹ́ òfin. Gbogbo ohun tó tòjọ yẹn, kò sí any court tó bá yẹ pé wọ́n lọ́wọ́ agbára ni, kò sí court tó máa ti dúró. Wọ́n máa sọ jáde padà ní pé no, ẹ lọ tún case yẹn. Princess lẹ máa gbé wá pẹ̀lú gbogbo àwọn tó jọ tọ́ṣọ̀ pẹ̀lú gbogbo wọn tó kọ, ẹ máa tún charges yẹn kọ. But nítorí pé people don't know their rights, they don't know the law, wọ́n wá package Princess yẹn bí victim. Ó dára ń tà wọn, ó fẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà sùn, ó sẹ́ Bàbá Ìjẹ̀ṣà ọ̀pù. Dàmọ́lá Adékọ́lá tó wà nílé ẹ̀ tó ń bọ́mọ yẹn sùn, ó sì wà ń bẹ̀ láti 2020, ó ń bá sùn lọ, ó mọ́mọ yẹn kúrò ń bẹ̀. Lẹ́yìn tó tún arrest Bàbá Ìjẹ̀ṣà tán, tẹ́tí tí Bàbá Ìjẹ̀ṣà wọlé, ọmọ yẹn padà sídìí oko Dàmọ́lá Adékọ́lá tí wọ́n Princess dẹ́mọ̀, ó dẹ̀ fẹ́ sọ fọlọ́pàá. Gbogbo yín dákẹ́. Ìyábọ̀, and I question, I say, why are you people protecting Dàmọ́lá Adékọ́lá? Ẹni sọ fún mi pé I'm supporting Bàbá Ìjẹ̀ṣà. How does that look like I'm supporting Bàbá Ìjẹ̀ṣà? Ṣé torí pé ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́, ẹ dẹ̀ ti rí ìtẹ́ lè fi bà tiẹ̀ jẹ́? Ìyẹn náà ní kí gbogbo abayín bá yín fẹnu bà jẹ́. Ohun tó fẹ́ achieve náà làwọn èèyàn ti ṣe é sí yẹn pé Bàbá Ìjẹ̀ṣà yẹn ò gbọdọ̀ gbérí mọ́. Ẹ dẹ̀ ṣe kó má gbérí, ẹ̀yin lọ́lọ́run ni. Ńgbà tẹ pariwo ń jọ sí ẹ̀wọ̀n gbére lẹ pariwo, ó jáde sí, ẹ tún bẹ̀rẹ̀ again, ẹ máa padà lé síbi oríire ẹni, torí gbogbo àlejò sùn síbì kan náà, kakọ ní síbì kan náà, àlejò yàwòrán papọ̀. Gbogbo wọn tó ń ṣe bẹ́ẹ̀ pàwọn kí ẹ̀ ń pọmọ kékeré yẹn, ẹ lọ gbogbo wọn dáadáa, they don't belong to a single NGO fighting for children. Ẹ lọ wo àdúgbò wọn dáadáa, landlord wọn fi ọmọ 13 years ṣọmọ ọ̀dọ̀ wọn ò ní jà ń bẹ̀ yẹn. Orí social media wọn máa fẹ́ gẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀yàn yàn gidi wọn kọ́ kí ẹ̀ tó tọ́. They are not this hypocrites. Àwọn aṣọ fún wọ̀bíọ́lá kí wọ́n gbé àwọn tí àwọn aṣọ kí wọ́n gbé nítorí gbogbo yín gọtẹ you fake life ni gbogbo yín live. Làwọn kan ṣe máa rò pé they will sit and destroy your name on social media. Àwọn tó ń love lánàá dà, gbogbo àwọn tó jáde pé Mohbad o, justice for Mohbad ń jẹ́ sí tó patrol gbogbo títì. Ṣé wọ́n ti rí justice yẹn 3 years after tí wọ́n ti move on? Òun wá káwọn èèyàn like ẹ, ìwọ lọ like ẹ kọ́ péré lọ́mọ aṣọ ẹ ó tán. Nínú àwọn oní tíátà Yorùbá wa, ìgbà tó bá kú nìkan ló máa jáde fún ẹ, wọ́n máa ṣe memory. Irọ́ ni, níṣòro eré efele.
Gbogbo àwọn tó ń tọrú nígbà tí Fúnkẹ́ tó fẹ́ jáde deputy governor, artist mélòó lẹ́ni tó support ẹ̀? Ẹ compare Yorùbá artist tó ń wọ́ tẹ̀lé sí nígbà tó rí pé epo wà lọ́wọ́ ẹ̀. Ẹ compare nígbà tí Tóyìn Aimakhu ní problem jọ sí, artist mélòó lẹ́rí? Artist mẹ́ta péré ló yọjú sí fódìdí ọdún 3 tó fi níṣòro yẹn.
Wọ́n ti kálá Fúnkẹ́ Akíndélé.
Yomi Fash-Lanso, Abilare àti Àdùnní Àdè. Gbogbo àwọn tó kù yìí, gbogbo àwọn Ìyábọ̀ yìí, lẹ́yìn Fathia Balogun tó wá ń pè léraléra, kò sí ìtọ́ yọjú sí o, ọ̀ láìkí ẹ o. Nígbà tó de owó epo sí ẹni, gbogbo àwọn tó kó mọ́ra. That is how they are. Ẹ má máa kí ọkọ máa bóbò mi pẹ̀lú love wèrè kan gbọ́dọ̀ ti love ara wọn. Kò sí artist méjì tó like ara wọn industry wa, kò sí. Fake ní gbogbo ẹ̀. Ẹ sọ pé mi sọ, kò sí. Àtàwọn tó wà wájú àtàwọn kò sí.
Wọ́n nífẹ̀ẹ́ ara wọn dénúdénú.
Kò sí true love láàrin ẹni two persons. Ẹnu tó ẹni méjì tẹ bá náwó kà sí mi, máa sọ pé fake ni.
Ojú ayé ló ń bára wọn ṣe.
So what are we talking about? We are standing on the pedestal of truth. Wọ́n ṣèkà fún mi, wọ́n borúkọ mi jẹ́. Ìyábọ̀ yẹn, kò sí ohun tí yóò ṣe. Davido yẹn bú mi, kò tó kẹ́ má kí n wá gbogbo àwọn jágbajàgba irú níná lówó tó yẹn kò mọ́ àtì wéètì ló gbé. Àwọn obìnrin ló bò lẹ́pọ̀ ìyíwèrè kan, wọ́n tẹ́rọ̀gì sí lórí. Ìyẹn wá ló fẹ́ máa sọ̀rọ̀ sílùú èmi.
Pàdí mi o. Ẹ ti já
Ṣùgbọ́n pàtó náà máa gbéṣe ẹ̀ dé ogun tó ń tinú ogun iṣẹ́ ni. Mo bímọ nú ẹ̀, mo kọ́lé, mo ra mọ́tò, mo ṣe, mo lọ́wọ́ tọ̀, mo ṣe graduation fáwọn ọmọ, the best. Ẹ lọ wo graduation tèmi ṣe fáwọn ọmọ mi tó kọ́ fíìmù. Wọn ò bá rárá, kò sí tó ṣe wọn ò bá wọn ò bá pé ládùúrú bá ṣe fẹnu Bayọ̀ mí ìjẹ́ tó Ọlọ́run tún ṣì ń kẹ nítorí pé mi ìṣèkà. Tó bá yẹ pé kí n ti rán yàn lọ ẹ̀wọ̀n, màá ti rán Ìyábọ̀ yẹn lọ ẹ̀wọ̀n náà. Ẹ mọ ìyàwó alágbára àwọn bí nínú l'Àbújá tọ́ni kí n gbé wèrè lọ sí kóòtù. Mo láàkúrà, mo ní eléyìí ó ti ṣe dáadáa sí mi, má jẹ́ àti pé mo rí bódà yẹn pé kò tí ì understand. Ó fẹ́ máa jàjàngbara bọ̀, kò mọ bóyá máa gbọ́, ó ṣàn wó kìkì yẹn. By all means, mi mọ̀ pé ṣe ló fẹ́ tẹ̀yàn gùn. Ṣé gbogbo bẹ́ẹ̀ máa ṣe láìfù lọ nìyẹn? Gbogbo nǹkan burúkú àmàbórúkọ ẹ̀ ń bẹ̀. Wọ́n fẹ́ràn very dark man lọ ẹ̀wọ̀n, ìwọ lọ́ba ń bẹ̀. Kẹ́mi Olúnlọ́yọ̀, ìwọ ni. Lizzy Anjorin, ìwọ ni. Yomi Fabiyi, ìwọ ni. Ṣé wàá yẹn ṣe gbogbo Bàbá Ìjẹ̀ṣà, ìwọ ni. Kò ṣáà máa ní record pé àní gbogbo ẹni tó bá fẹ́ ṣubú, àní èmi ẹ̀ bàbá mi ń bẹ̀ ṣáà ni. Ṣé wàá yẹn lórúkọ nìyẹn ni? Wàá ń parọ́ oní Bàbá Ìjẹ̀ṣà kó má forúkọ ọmọ ẹ, kó má fi parọ́ pé ò kọ́ ọmọ tì í. Ṣé wọ́n fúnra ẹ kọ́ ló bọ́ta oníbètì ni? Ìgbà tó ń rán ọmọ lọ sí ilé Naira Marley tó sọ pé, "I send my children to Naira Marley's house," ṣé o mọ̀ pé Naira Marley fagbó? Àbí role model? Ok, o ò fẹ́ sọ ṣé bẹ́tì nìyẹn? Yóò ṣe bẹ́tì nàbí? Nígbà tó fẹ́ wá wíjàre, ó ní, "I used to send my children to Naira Marley's house." Ó wá dọ̀dọ̀ Bàbá Ìjẹ̀ṣà ń sìn tó jẹ́ artist pẹ̀lú ẹ̀, olóòkọ́ ọmọ tì rí, olọ́mọṣẹ́ púpọ̀. Ṣé o láwọn ọmọ tó ń bẹ tàmàlà ní first priest kiri? O rán wọn lọ sílẹ̀ àwọn yẹn, ilé Naira Marley ló rán wọn lọ. That's how they deceive all of you on social media. Wọ́n wá bọ́ tàǹsì, wọ́n rò pọ̀ tí kò sí kan tó fẹ́ ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. Tó bá gọ́rọ̀ ẹ̀ ní, tó bá dúró, bá yàwó níbi tèmi. Mo ní mi ò ṣe pedophile, mi ì ṣe rapist. Ìwọ tó ń pè mí rapist, ìwọ princess, mo fàdí ẹ̀ yarí. Àbó ṣe tóbi tó yẹ, tó bá jẹ́ pé rapist ni ẹ, bóyá tó á balẹ̀ náà. Ẹ̀kẹ́ ló ní ìdí yẹn wáyé fẹ̀.
Mr. Yomi o, Mr. Yomi, ṣé princess àti, mo kàn fẹ́ béèrè question ni o, it is obvious to everybody here, ṣé princess àti Bàbá Ìjẹ̀ṣà wọ́n ṣe òhòì òhòì?
Ṣe ẹ bá gbọ́ ẹ obi àwọn méjì sọ pé àwọn òun ò fẹ́ sọ̀rọ̀ nígbà tó ló ó ṣe fídíò fún Bàbá Ìjẹ̀ṣà. Nígbà tó máa pè Ọlárìnwájú ló ń pè. Ìwọ tó sọ pé ó yàdí ọmọ ẹ tó ṣe múyàn, wàá tún máa pè pẹ̀lú orúkọ tó pọ̀ṣì tó ń show emotion. Ọlárìnwájú, ṣé kí n jẹ́ kó máa mú ẹ lọ? Ó dẹ̀ lọ́yàn yàdí ọmọ ẹ. Ṣé ẹ ti mọ̀ pé orí burúkú ju àtẹlẹ́yà ló jọ ń ṣe? Ẹ wá àwọn yẹn fake, wọ́n dóra wọn, kò tiẹ̀ kàn mí.
Mr. Yomi.
Tó ń bí mi nínú ni pé òun pèèyàn ní rapist, Bàbá Ìjẹ̀ṣà ò dẹ̀ rape wọ.
Interview yẹn
Ṣé ò ní òǹdì ni?
Interview yẹn, ká ní bàbá Ìjẹ̀ṣà.
Oh, H2 plus, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, má bínú.
Mo ń gbọ́ yín.
Bọ̀dá Yomi, ẹ̀ mọ̀ nǹkan tèmi rí ní ọ̀rọ̀ yìí. Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe rí case yìí? Ṣé rí nǹkan kan wà láàrin Bàbá Ìjẹ̀ṣà àti woman princess yẹn. So bóyá woman princess yẹn ó wá fẹ́ yọ oró lára, ó fẹ́ punish Bàbá Ìjẹ̀ṣà, bóyá ó notice pé Bàbá Ìjẹ̀ṣà ò rí tiẹ̀ rò. So ó fẹ́ yọ oró lára Bàbá Ìjẹ̀ṣà ni ó mọ̀ọ́mọ̀ punish Bàbá Ìjẹ̀ṣà pé òun máa fi obìnrin wọ̀n. Nǹkan tó ṣe fún màá yẹn nìyẹn o, ló ṣe set ẹ̀ up.
Ìyẹn ìyẹn is even a possibility.
Nǹkan kan wà láàrin wọn.
Ṣe fẹ́ gbọ́ tọrọ? Nígbà tí Bible ṣàlàyé fún wa nípa story ìyàwó Potiphar àti Joseph, Bible go further láti sọ fún wa pé ńgbà tí Joseph tó kálá tó lóun ò jẹ́ṣẹ́ ìyàwó Potiphar, ìyàwó Potiphar ló fẹ́ jẹ́ṣẹ́ Joseph o. Ó ní Potiphar, ó ní ó tún gbà tí Joseph yà dànù, ó yẹ tí aṣọ ẹ̀ ibi tí Pharaoh lóun gbọ́n dé, ọba yẹn lóun gbọ́n dé, ó lo ète obìnrin. Ó ní ìgbà tó fẹ́ bòrágì ohun tóun pariwo tó ń sá lọ lòun yẹ tí aṣọ ẹ̀. Ọba yẹn rán Joseph lọ sẹ́wọ̀n. Bible is not supporting rape by telling you that women can use anything to destroy a man when it comes to sexual allegation. He's telling you be careful.
Mummy Olórí kò lọ títí, come up, ma.
Message tèmi ni pé every man out there should be careful. Self-control is key. But for people to think that Lagos State is a lawless state, Nigeria is a lawless country, is no longer going to be acceptable.
Tip yẹn is for somebody. Nobody should come to that Mummy Olórí kò lọ títí ni wọ́n.
Tó ti yẹ yín kọ́ mọ̀ sọ.
Mr. Yomi.
Lagos State is a lawful society.
Oh my
Nigeria is a lawful society, and we will not accept this behavior from this woman again.
Automatic ni, automatic ni ló fà á.
Wọ́n believe pé social media yẹn, just get a little thing. Bó jẹ́ kó compose ọ̀rọ̀ àbí kò rí any video. Ah, what we are saying is what Baba Ijesha did could be morally wrong, could be criminally wrong. Agbede méjì ló wà. Tẹ bá prove age yẹn tó tọ́ fún Baba Ìjẹ̀ṣà, èmi sọ fún yín pé age tó fi sọ pé wọ́n rán Baba Ìjẹ̀ṣà lọ, òfin sọ pé ẹ gbọ́dọ̀ establish age yẹn kẹ́ tó lè fi sọ pé ó wà guilty of sexual harassment, not defilement. Kò síbi tí Bàbá Ìjẹ̀ṣà tó ti sọ pé he was convicted for having sex or penetrating the female organ of that girl. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, nowhere he has been found guilty of having sex. The only reason tó fi lọ jẹ̀yà tó jẹ́ ni pé Princess tàn wá wá ṣe fíìmù, ọ̀rọ̀ fíìmù ẹ lọ kà á fúnra yín náà. Ó náà fi script pé wá script conference. Ògbé sọmọ yẹn náà ṣe script ni. Ọmọ tó ti sọ pé wọ́n ti abuse, tó ní she is suffering trauma, Ó dẹ̀ gbé tí.
Ẹ mọ nǹkan. Ẹ jẹ́ ká drop àwọn kan ká ba lè gbé àwọn kan sókè, ẹjọ́.
So sọmọ yẹn náà script writer ni tí ó bá sínú fíìmù yẹn.
Èrò pọ̀ lẹ́nu ọ̀nà. Bọ̀ tí bọ̀dà Yomi bọ́jẹ́ kí bọ̀dà Yomi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, jẹ́ kí bọ̀dà Yomi sọ̀rọ̀.
So
Wọn ò ní sọ̀rọ̀ tó ní kó sọ̀rọ̀. Bọ̀dà Yomi yẹn sọ̀rọ̀ yín sà.
Ṣó ti yẹ yín kọ́ mọ̀ sọ? And that is the angle we are saying pé Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pọtí lé kí ẹ̀.
Ṣé mummy Olórí kò lọ títí wà ń bí báyìí?
They should stop deceiving themselves that this lady did not engage. Ó lè abuse the law. Princess ó abuse the law rẹ́kẹrẹ́kẹ́. Ó wá ń bọ̀ ní law court. Ó ní kó wá validate ẹ̀ fóun. Only in sane society will encourage such a woman. Ìlú táwọn èèyàn torí wọn bá ti pé, èyí tó bá yẹ pé ìlú òyìnbó tí ó ṣe pàwọn àdúró ta afẹ́ lọ́ba bẹ̀jẹ́ o. No parent in England, in Canada, in America, in Germany will condone what Princess did. No society. Nigeria náà lọ ti máa ń condone gbogbo rẹ̀ yẹn. Ẹ wá rí i pé gbogbo wọn wá ń yọ òun sẹ́gbẹ̀ẹ́, wọn sọ di Holy Mary, wọn ló fẹ́ gather evidence. Evidence tí ò gather lórí Dàmọ́lá Adékọ́lá. A ní tó bá jẹ́ pé ní ṣòótọ́.
Bọ̀dá Yomi, mo fẹ́ béèrè question.
Ta ló fẹ́ béèrè question? Ẹ béèrè.
Mo fẹ́ sọ wípé why tó ṣe mute fídíò yẹn, tó jẹ́ pé tó bá yẹ pé wọn ò act ni, a máa gbọ́ nǹkan tó ń sọ. And then mo feel pé kò ń ṣe CCTV camera. Ṣé ẹ rí pé like tó bá jẹ́ pé wọ́n act ni, kó jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ nínú fídíò yẹn.
Ọlọ́pàá àní Princess ló mute editor. Princess ló mute. Ọlọ́pàá Nàìjíríà ò ṣe ọ̀, àní wọ́n ti gbẹ̀bọ̀dè. Wọ́n ní CCTV yẹn, ẹ lọ quote mi pé mo sọ sẹ́. It's because we are dealing with terrible set of media. Nígbà tí EndSARS tá à ń ṣe EndSARS, ẹ mọye kámẹ́rà tó wà ń bẹ̀ ní Lagos Assembly àti Lekki Toll Gate. Ìjọ tó máa bẹ̀rẹ̀ sí wá yìnbọn tó fa wàhálà tá à ń pọ̀, ẹ rí NTA ẹ rí TVC, ẹ rí Channels, igbó rere. And these are the people that will be telling you they are the custodian of the fourth estate. I will continue to speak my truth. Gbogbo alájọ ní role láti play kí Nàìjíríà lè better. Kò sẹ́ni tó máa ju sáyé lu wa. Mo fọ́nà bàbúrà, gbogbo wa la dágbádá kú. But nǹkan tẹ bá filẹ̀ tẹ́ ẹ̀ tún ṣe ń sìn, ẹ rántí pé àwọn tẹ bílẹ̀ ló máa jèrè ẹ̀. N táwọn òbí tiwọn ò fọwọ́ tán fọwọ́ bà, òun làwa ràn yìí. Ẹ wọ́n máa blame Tinubu. Tinubu ni ò jẹ́ kí Nàìjíríà ṣe dáadáa. Ẹ̀yin ò ní rò tẹ́yìn máa play kí Nàìjíríà ṣe dáadáa. Ṣèbáwọn kan lọ́wọ́ Princess yẹn tán fún ní líwèé pé bó ṣe ṣe yẹn, ó ṣe dáadáa. Kò ṣe pé Princess ń jà fọmọ yẹn, ó ní reason láti jà fọmọ yẹn. Tẹ́ ẹ gbọ́dọ̀ mi.
Ìyábọ̀ Kọ́mọlẹ́kúnjayé, màá send nǹkan sí yín sìn.
Ó ní reason láti tó bá jẹ́ pé lóòótọ́ Princess is a genuine complainant, 2020 tí ọmọ yẹn ti sọ fún wípé Dàmọ́lá Adékọ́lá o àti security ilé àwọn wọn sexually abuse òun, ló máa ti tọ ọlọ́pàá lọ, ló máa ti jà fún.
Okay ma.
Ìgbà yẹn lọ́rọ̀ ẹ̀ máa dùn létí èmi.
Ẹ Google ẹ lórí fóònù yín sí, two other adults sexually abusing my daughter, my foster daughter, Princess Comedian. Ẹ forúkọ ẹ sí, ẹ rí lórí, ẹ rí gbogbo ọ̀rọ̀ tó sọnù court. Kò ń ṣe pé mò ń parọ́ mọ́. Tẹ bá ti click sí, kẹ bá ka gbogbo give and take ẹ̀ ń pẹ̀lú senior advocate tó cross examine ẹnu court. Ó wá ní kí ló dé tó fẹjọ́ Dàmọ́lá Adékọ́lá àti security lè, kí ló dé tó lọ sọ fọlọ́pàá bó ṣe ṣe fún ti Bàbá Ìjẹ̀ṣà? Ó ní òun ti fà sọ́wọ́ Ọlọ́run. I am telling you on my honour, a week after ló ṣe lọ report in Sabo Police Station. That is not a honest complainant. So gbogbo nǹkan tó wá set trap tó fi ló fi pé Bàbá Ìjẹ̀ṣà wá, tó lé ẹ̀ wá, which is also a criminal offence, ó wá turn out pé irọ́ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ ọmọ yẹn ni. So kí ló dé tó wá set up pé torí pé oní Bàbá Ìjẹ̀ṣà jábàálẹ̀ ẹ̀ nígbà tó wà lọ́dún 7? Kò ṣe pé Princess ò mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ ọmọ yẹn, ó mọ̀ pàtó jábàálẹ̀ ẹ̀, ṣùgbọ́n ó parọ́ fún yín pé torí Bàbá Ìjẹ̀ṣà jábàálẹ̀ ẹ̀ pẹ̀lú kọ́kọ́rọ́, pẹ̀lú ẹ̀pọ̀n ní ọgbà tọmọ yẹn wà lọ́dún 7 lòun ṣe set it up. Adé sọ pé gbogbo yẹn, it amounts to like something is fishy. It's either you knew Bàbá Ìjẹ̀ṣà àti gẹ̀ yẹn wọ́n ń date ara wọn, ó wá fẹ́ gbẹ̀san tó lójú ọmọ sister ẹ̀, ó ní kó calm down, kó play along, ó fẹ́ record ẹ̀ kó lè ó mọ̀ kó máa rọ́ọ̀lù. So for you to be lying to the authority, then you don't deserve to be called pé wọ́n gbọ́dọ̀ wá justice. You are a genuine justice seeker. It's a lie. You just want to destroy the man. Ó tún wá bọ́ tàtàn lẹ́yìn tó ti lọ ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ṣẹ́yìn lẹ dá padà sínú society ni? It is the law and the system ló sọ pé padà àti bẹ́ẹ̀ wí tán. Ẹ wá ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Tó bá sọ̀rọ̀, ẹ máa dá padà sẹ́wọ̀n. Ẹ wá ń tọra yín pẹ̀lú social media stuff. Ṣé bẹ́ẹ̀ náà ni gọ́ọ̀mẹ̀ntì ṣe ṣe case ni? Under the law, wọn ò lè try Bàbá Ìjẹ̀ṣà mọ́ fún same offence tó ti lọ ṣẹ̀wọ̀n fún yẹn, àfi tẹ́ bá máa san gbèsè lórí tó ti lọ ṣe. So anybody deceiving you, ah, kìíní kan, mo kàn dákẹ́ nítorí pé nígbà tí mò ń ṣá láti ṣàlàyé side ọ̀dọ̀ tí wọ́n yẹn náà lọ ti wò pé ẹ lọ bà Yomi yẹn lórúkọ jẹ́, ẹ lọ pa lẹ́nu mọ́. Ó ti wá sọ fúnra ẹ̀ sí, ó ti dẹ̀bi tí wọn lọ́wọ́. Gbogbo àwọn tó wá sọ pé àwọn ló ṣoore fún àwọn làwọn yọ jáde tó ń dúpẹ́ kọ́ wá bọ́ta wá máa jà ń sìn, wọn ò lè bọ́ta mọ́. Sometimes ẹlòmíì ọwọ́ rẹ̀ ló fi ṣe rẹ̀, because I am not doing it because it's just a colleague. I'm doing it because I am fighting for human rights. I'm speaking my truth. I want to stand by the masses always. But mi ò ní dúró ti masses that is chasing after false knowledge. False knowledge worse ju ignorance lọ. People don't know the law. They don't even know their rights. Justice is not for victims only. Kò ń ṣe gẹ́yẹn nìkan ló ní the justice. Bàbá Ìjẹ̀ṣà náà deserve justice. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ọdún 3 ló yẹ kó lọ lò. Kí ló dé tẹ́ fẹ́ kó lọ sẹ́wọ̀n gbére? Tàbá sọ pé intent ṣe yẹn ó wrong, ẹni pé wọ́n rape apologist ni wọ́n. You can only use social media to deceive your likes. What is my business if people are ill informed and they are traveling and hating me because I am saying what is right? To hell with, I don't want anybody to like me. Just do right by my side. So because I am fighting, I am into human rights. N tẹ́mi fẹ́ fi give back to the public nìyẹn. Tẹ́yọ̀ bá ṣẹ̀ṣẹ̀ 3 years, tẹ́yìn kan dẹ̀ fọwọ́ gbá ọ̀bù, tẹ́ fọwọ́ gbọ́yàn, tẹ́ ń jọra mọ́lẹ̀ títì, tẹ́ ń jọra mọ́lẹ̀ pàǹtì, tẹ́ ní kó lọ sẹ́wọ̀n gbére. Irú tóun yẹn máa pè rẹ̀ ní advocate. I don't public, I won't public. I don't understand what they keep. These people that are, they are sick upstairs, to be honest with you. They have no pedigree in terms of fighting for justice and human rights. One idea, social media numbers, not gonna tell you. Notoriety.
Ẹ má bínú, mo rò pọ́n sọ pé ẹ̀gbọ́n tóun náà pé ó ṣe nǹkan tó jọ mọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, pé títí ẹ̀gbọ́n wọ̀ sí ju Bàbá Ìjẹ̀ṣà lọ. Kí ló dé pé Bàbá Ìjẹ̀ṣà nìkan lọ́wọ́ ń kàn mọ́gì? Ṣe bẹ́ẹ̀ gbọ́n tóun náà nìkan tó ṣe nìyẹn, tó jẹ́ pé Ìyábọ̀ rán lẹ́wọ̀n lọ́ndà Gistlover àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tó jẹ́ pé Bàbá Ìjẹ̀ṣà náà fẹ́ pa? Torí kò yé mi o.
What I will just tell you people is, tí tẹ bá tiẹ̀ ń gba gbogbo èèyàn gbọ́, kò ń ṣe irú tó yẹn. Ìṣojú ilẹ̀ ṣe rí pé èèyàn kan bá sọ̀rọ̀ ní England. Ẹni ò fọwọ́ kàn, kò ya pátá ẹ̀, kò ṣe kíní kan. Ìgbà tó máa pe ọlọ́pàá sí, ó ná sexually harass òun. Tó bá jẹ́ kò sí fídíò, tó bá jẹ́ pọ́ audio ni, tó bá ló fọwọ́ kàn ni, ìyẹn lọ sẹ́wọ̀n nìyẹn. Ẹ máa condemn man nìyẹn. Tó bá jẹ́ pé audio lẹ́ni ẹ̀ ń ṣe. Tó dẹ̀ ní, "Why you sexually harassing me?" Tó pọ̀ ọlọ́pàá. Ẹ máa condemn onítàn because that is what you people do. Ẹ̀yìn aláwọ̀ kọ́ ọlọ́pàá ṣiṣẹ́ wọn. The criminality and the dysfunctionality of police, ẹ̀yin èèyàn civilian ni, civilian brutality ó worse ju police brutality lọ. Gbogbo iṣẹ́ ibi tọ́lọ́pàá ń ṣe, ẹ̀yin èèyàn náà lè máa lọ ń kọ́. Ẹ bá wa ṣe báyìí, ẹ bá ń ba tèèyàn báyìí jẹ́, ẹ bá ń fi àjẹyàn, ẹ kọ petition tí ò lẹ́ evidence, tí ò ní kankan nú, ẹ ṣáà bá mi rán lọ ẹ̀wọ̀n, ẹ ṣáà bá mi torment ẹ, ẹ bá mi ṣáà detain ẹ. Gbogbo ègún yẹn ń padà sórí gbogbo wa.
Because tó bá jẹ́ pé nǹkan tí majority wa ń ṣe nìyẹn. What they use the prison and the police detention to do is coming like kinetic energy on all of us. The fact that all these women and all these people on TikTok are acting as if pé wọn ò mọ̀ pé it is a planned work, wọ́n wá ń sá sẹ́yìn pé ó ti ń ṣe tẹ́lẹ̀, kán lè bá mọ̀ pé ó ń ṣe irú ọ̀rọ̀ ṣé àwọn tó ti ń ṣe tó wà nílé Princess, wọ́n ṣẹ̀ṣẹ̀ disvirgin ọmọ yìí ni. Níbo ni Bàbá Ìjẹ̀ṣà ti ṣe tẹ́lẹ̀ tó fi pè wá?
Power tap o, wọ́n ti ń report, ẹ ṣáà máa power tap ẹ ṣe.
A dẹ̀ sọ fún yín pé it is a total lie.
Ṣé ó ń dùn yín ni? Ṣé ó ń dùn
Bàbá Ìjẹ̀ṣà ti ń ṣe tẹ́lẹ̀ yẹn, akọ irọ́ ni, because ó ní ó jábàálẹ̀ ẹ̀, ó dẹ̀ mọ̀ pé inú ilé priest, inú ilé tóun fi ọmọ gẹ̀ yẹn sí lọ́ ti jábàálẹ̀. Wọ́n dẹ̀ ṣe jábàálẹ̀ díẹ̀ sí, ìjábàálẹ̀ sí fresh. Nǹkan tó ọlọ́pàá ṣe withdraw nìyẹn, lọ́ ṣe ní káwọn lọ yọ Bàbá Ìjẹ̀ṣà kúrò. Then Lagos State Government said, "Àwa fẹ́ ṣe case yẹn," and they took over the case from the police. Police said, "Okay, àwa ti gbìyànjú tiwa." Òun ni commissioner of police yẹn sọ pé òun máa fún Bàbá Ìjẹ̀ṣà ní bail torí àwọn ò rí ẹ̀rí pé Bàbá Ìjẹ̀ṣà bọ́mọ kọ́kọ́ sùn, ipe even as at the early that time, kò síbi tó ti mú ẹ̀rí ẹ̀sùn wá pé Bàbá Ìjẹ̀ṣà bọ́mọ sùn. Wọ́n wá change the story, wọ́n pààrọ̀ everything. Ibẹ̀ ni wọ́n ti wá kúrò lọ́dọ̀ commissioner of police, wọ́n wá lọ protest ní pàǹtì tó ra tirẹ̀ tó sọ fún wọn pé ẹ má gbà o, ẹ lọ rubbish commissioner of police yẹn pé wọn gbọ́dọ̀ fún Bàbá Ìjẹ̀ṣà ń bail. Ìyábọ̀ tó ń Princess, wọ́n bọ́ ṣe lọ ń dákú wájú pàǹtí nìyẹn. Mo dẹ̀ ń try láti ṣàlàyé fún ọ gbogbo kíní yóò bójú mu. Wọn ní mo torí Bàbá Ìjẹ̀ṣà ni. Ṣé mi yèmí lọ ni mo fàdíyà ni? Ṣe gbọ́ pé mo fàdíyàn yarí ni? Èèwọ̀ tí bá fẹ́ bẹ́ẹ̀ sùn gan, tó bá ti kùn lásán báyìí, ọkọ mi ti rọ mi ráyè wèrè. Tó bá possible gan, obìnrin ló máa dó mi, because mi ò mo máa ń price ara mi, mi ráyè pátá pupa. Lèèyàn kan máa wò sùsùn pé èmi tí mo ní emblem human rights advocacy, mo ní human rights organization, mo ti ṣe human rights summit, mo jáde ńgbà EndSARS, màá wá ní ẹni tó bọ́mọ sùn tí mo rẹ́ẹ̀rí pé bọ́mọ kékeré sùn ni mo fẹ́ máa dó sẹ́yìn ẹ pé ẹ ó ní right láti bá sùn. Was that what I was even saying? Ẹ wo bó ṣe ba ọ̀tá mi lórúkọ jẹ́. Ìyábọ̀ yẹn, èèyàn burúkú ni o. Kò sẹ́ni tí ò lè ba tiẹ̀ jẹ́ o, kò sẹ́ni tí ò lè ba tiẹ̀ jẹ́. Ó wá ní wèrè actress kan tọ́jọ́ wà pọ̀, bóyá èṣù láàlú ògiri òkò ó lè ti dàárín wọn rú, wọ́n dẹ̀ jọ máa ṣèkà fúnra wọn gbẹ̀yìn gbẹ̀yìn ni.
Ọlọ́run ti dàárín wọn rú o, bọ̀dá Yomi, adúpẹ́ hallelujah.
Wọ́n yìí máa sàsíra wọn, wọ́n máa tú àṣírí ara wọn síta.
Wọ́n ti já.
Bàbá wèrè kan nìyẹn náà, ìyẹn worse ju Ìyábọ̀ lọ.
Àwọn ti jà, àwọn méjèèjì.
Èmi máa sòótọ́ fún yín, ìyẹn worse ju Ìyábọ̀ lọ.
Wọ́n ṣe yẹ̀yẹ́. Wọ́n ti jà, àwọn méjèèjì ti nara wọn.
Àwọn tó ń da gbogbo àwọn actor tẹ́rí tó ń pakuru mọ́ wọn yẹn, torí pé tí story wọn tó bá ti ń bọ́ sọ́dọ̀ àwọn blog, gbogbo wèrè tó ń kójọ yẹn, káwọn yẹn má bàa gbé jáde lọ́sẹ̀ ń ṣètè kò ṣe kọ́ like wọn o. Gbogbo àwọn actor yẹn, wọ́n mọ̀ pé iṣẹ́ wọn kọ́ bá bó jẹ́ àwọn lọ ní girlfriend bì kan, káṣírí àwọn má bàa tú ibi táwọn bá gbó. Ẹ rí i pé tẹ bá sọ story wọn wọ sí àárín àwọn blog kan, wọn ò ní gbé jáde. Gbogbo àtọ́ fi arrest Ìyábọ̀ ní Àbújá, tó case ṣẹlẹ̀ pẹ̀lú àwọn àti Naira Marley tó ṣe ṣẹgbọ́n ta ni, ẹ jẹ́ kó arrest èmi sí Onígbòǹgbò mẹ́rin lásán, gbogbo blog wọn ló máa gbé. Ìyẹn ni pé ó lójú àwọn tó máa gbé story ẹ̀ jáde. Àwa kan, wọ́n máa fún wa jẹ gidi wọ́tòwọ́tò, àwọn kan rárá. Ẹ máa wọ pé ah, tàdé ń send gbogbo ẹ̀ sọ́dọ̀ àwọn ilé wọn ò gbé jáde, wọn ò ní gbé jáde. Àwọn ló ń control gbogbo nǹkan tẹ̀ ń wò yẹn. So ẹni tó bá wù Bíọ́lá, ohun kó lọ delete ni àbúrò ohun kò gbà tó gbọ́n wọn náà. Social media life náà gbogbo wọn live. Ẹ ti understand? That's the only thing I will tell you about the case. Thank you.
Bọ́dá Yomi, wọ́n ti ṣẹ̀rù bá ní. Ṣé mọ̀ pé ẹ̀yin ọkùnrin ní yín dẹni ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ dẹ̀ nígboyà. Ṣe rí Bíọ́lá kò ọmọ jẹ́jẹ́ ni.
Ó ti ṣàṣírí sí wọn lọ́wọ́, ọmọ jẹ́jẹ́ irọ́ wo? Ó ti ṣe nǹkan sí wọn lọ́wọ́. Ṣé ẹ̀wọ̀n ni wọ́n ni?
Yìí, they have a lot of bloggers. Wọ́n máa ń recruit àwọn èèyàn every time. Wọ́n tó máa ń dùn mí fáwọn tó ń recruit yẹn ni pé ṣé ẹ̀ ní sense ni? Ṣé àwọn èèyàn kì í máa ń lo ọpọlọ wọn ni? Ṣé bí àwọn most of àwọn èèyàn ni wọ́n ń lò as irinṣẹ́ o. Wọ́n máa recruit, wọ́n máa ní àwọn open WhatsApp group àwọn Ìyábọ̀ fans. Báwo ló ṣe máa lọ máa join ní group òṣì? It is high time we stop doing all this nonsense. Ẹ máa lọ máa fún wọn ní ẹ máa lọ patronize àwọn celebrity yẹn.
Gbogbo àwọn olóṣèlú wọn ń bẹ̀rù wọn. Ẹ rọmọ president ní àyà fagídí báwọn ya fọ́tò pé ìwọ náà ládùúgbò ṣe bú bàbá mi tó rubbish bàbá mi tó, ó tún wá ń bá mi ya fọ́tò láì ṣe kó sọ sọ́rí nígbà tí ẹ mọ̀ pé
Ẹ bọ̀dá Yomi, ah.
Mi ò lè fún yín lófò, ọlọ́mọdé àkóso páńpẹ́ ayé ni.
Èmi ń bá wọn pò wèrè nítorí pé bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò èmi ẹ̀yin lẹ́ wá, èmi bẹ́ẹ̀ mi ṣe ń bá life. Mo rí àṣírí stardom, mo rí àṣírí àwọn fans, mo mọ bí fans gidi ṣe máa ń sọ̀rọ̀. I can write a book about the fans. Gbogbo àwọn comment mi tẹ́ máa rí yẹn, most of àwọn fans mi gan, ó kàn wọ́n ti ní wá, ẹ lọ gbá wọn di ó yá, ẹ lọ finish Yomi bẹ́ẹ̀ yẹn, wọ́n yàbọ̀ ni. Tó bá lè ṣe yàdé báyìí, mo ti ṣá wọn sí blocking. Èmi ò kì í mú ìtìyàn, blocking ni. Tó bá yẹ pé mi ń block yàn ni, ẹ lọ wo Instagram, máa ti wà níbi 2 million followers. Mo ti block, ọwọ́ mi ti fẹ́ bó, torí o lè máa gbé pé bọ̀ kí wọ́n máa fi ẹ́ lẹ̀. Comment section mi ò sí fún orí burúkú, torí gbogbo àwọn tó àtẹni tó ní mental problem.
Àdúrà àwọn ọmọ tó wà ní WhatsApp yẹn, bọ̀dá Yomi, wọn ń ṣe kékeré, kò ń ṣe 20 WhatsApp náà ní o Tó ń ṣe kékeré, tó wà ní WhatsApp yẹn jáde tó wá tó wá jẹ́wọ́ o.
ṣé fún yín ní clue kan? Ẹ jẹ́ fún yín clue kan. Ok, ṣé n já yín sí nǹkan kan lákọ̀ọ́kọ́ náà? Máa sòótọ́ kan fún yín. Ìyábọ̀ Òjó kọ́ ni Gistlover. Ẹ jẹ́ kan fún yín ní little clue. Tẹ bá observe ńgbà kan, actress kan wà, ó máa ń dàbẹ̀ pé òun ló ní fans tó pọ̀ gan. Tẹ bá ń sọ̀rọ̀ báyìí, àwọn fans ẹ̀ wá ní kíní kan táítá, àwọn tátá. Ẹ lọ wo gbà tí Gistlover yẹn bẹ̀rẹ̀, àwọn tátá yẹn wọ́n lọ, ẹ gbúrò wọn mọ́, torí iṣẹ́ tí Gistlover yẹn ń ṣe, ó ti ṣiṣẹ́ èrò 400. Nígbà tó tún rí Gistlover,
Na wetin I do na? Kí ló
wọ́n fẹ́ gbé tátá dìde padà. Wọ́n máa ń pè ìyá wèrè kan tó wà ní kinní kan, wọ́n máa ní audio, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ àwọn tátá. Wọ́n fẹ́ pè wọ́n padà pé ẹ tún padà bá wọlé ni o. Wọ́n tún láwọn tátá yẹn lọ́tún jà kiri. Bọ́n ṣe ń ba yí anybody jẹ́ nìyẹn. Ẹ̀ǹtẹ́ èmi tí mo sá fún yàn pé efele, mi ò ṣe mọ́, mi ò ṣe bàjẹ́ síbẹ̀, mi ò ṣe kà. Mo ti ojú mi ti fẹ́ rí pé, ah ah, báwo ni wọ́n ṣe rí báyìí? Mo wò pé it's time for me to run. Mo dẹ̀ ra sá gbogbo.
Bọ́dá Yomi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Sister Ọrẹ, Sister Ọrẹ, are you there?
Mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ yọ kínní kúrò ní automatic, èrò yẹn ti pọ̀ jù. Ẹ jẹ́ ká lè máa mọ báyìí máa pick, ẹ jọ̀ọ́.
Mo ti yọ, mo ti yọ, mo ti yọ.
Ó ń ṣe èèyàn méjì kankan kọ́ ní Gistlover. Ìyábọ̀ Òjó ní Gistlover.
Ẹ kálẹ́ o.
Ìyábọ̀ Òjó Alice Gistlover sẹ́lòmíì.
Àlọ́ òun kọ́ òun kọ́ sẹ́ ẹ̀ ń gbọ́rọ̀.
Irọ́, godmother ẹ̀ ní tata, godmother ẹ̀ ní tata, goddaughter ẹ̀ ní tata. Ìyábọ̀, ẹ má worry bàbá.
Ti get ẹ̀ tó ti yé yín, ẹ ti understand.
Goddaughter ẹ̀ ní tata, goddaughter ẹ̀ ní tata.
So nígbà tí Gistlover yẹn bẹ̀rẹ̀, ṣé ń gbọ́rọ̀ mi?
Àní ta ni tata sẹ́?
Tata, àwọn tata yẹn, ẹ ní gbúrò tata mọ́.
Onígbáná ẹ má worry, Agúnmi onígbáná ní tata.
Ẹ̀hẹ́n. So ó ti yé yín. So àwọn tó ń da, wọ́n ń da kiri irú nìyẹn, tó ń ba industry jẹ́, wọ́n dẹ̀ ń finish. Òun lè ṣeré páwọn gbogbo àwọn ọ̀yà ń gbà fún wọn pé kọ́ má bàtà wọn jẹ́. Ṣùgbọ́n táwọn náà bá dìde, tí bá kó fóònù jáde sí, tí mo kó àwọn boys, tí mo kó fóònù wọn lọ́wọ́, kọ́ bẹ̀rẹ̀ sí í ṣí kinní kan fans, kinní kan gist, kinní kan anchor, kó fóònù lọ́wọ́ lọ́ọ́ máa ra data fún wọn, wọ́n á bá yí anybody jẹ́. Ní tí bá jókòó fèsì lórí social media yẹn, máa di ẹ̀wọ̀n náà, èmi ò lè jẹ́. Mo sọ fún Liz ǹjọ́ sí, mo lọ bá ń lé, mo ní wọ́n da ọmọbìnrin yẹn lámùdé bíi pé ilé ayé kọ́kọ́ su. Ó ní Yọ̀mí ṣe lọ́wọ́ mi máa tutù ẹ̀. Ó ní Yọ̀mí, ẹ má yẹ káwọn bíbí wọ́n ba yéèyàn jẹ́ lọ. Mo ní o ìgbà tí wọ́n ń ṣòwò tó ń pawó, ó mọ̀ pé wọ́n ti ń rẹ̀kẹ́, wọ́n fẹ́ wọ́n bí tó máa wọlé sí lára ẹni. Àwọn ti rìn jìnnà nínú ayé, wọ́n ti ṣògùn kọjá kádàrá o, wọ́n ti build monsters lọ o. Tó bá fèsì wọn, máa sẹ́dí dà. Ó ní Yọ̀mí, wọn ò jẹ́ ń gbádùn mọ́, èmi ò lè fèsì. Ah, mo ní okay, mo ní I've just told you, but be ready for a serious battle.
Ọlọ́run, ó dùn mí pé kánígbàlájà ò lọ dúró for good 4 years ni wọn ò ní wọ̀ wọ́n lára báyìí.
Ah ah, ó ní
She was busy dancing for her job, for her business.
Ọ̀nẹ́lẹ́ni kan ṣe ah, ẹ lè mọ story.
Ẹ mọ̀ pé kán tó sọ̀rọ̀, everything ti bàjẹ́ tán, gbogbo nǹkan ti bàjẹ́ tán kán tó sọ̀rọ̀. Kò sówó, kò sí nǹkan kan mọ́.
Gbogbo ìgbà tó ọmọ ọlọ́mọ ń ṣe kinní ẹ̀, ṣé ó ń náwó burúkú lọ, ó dẹ̀ ń ṣe fàájì tiẹ̀ lọ, ó ń dá sẹ́nìtì. Ìwọ gbà tó rí pé ìwọ kẹ̀, àlàyé wo làwọn fẹ́ ṣe fáwọn èèyàn pé ó ṣe rọ́wọ́ yọjọ àwọn lọ. They must bring her down. They wanted to bring her down. Ńgbà tó fìtì náà tí ọmọ ọlọ́mọ lórí tẹ bá lè ya wèrè, gbogbo àjọ ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni a máa jọ sọ̀rọ̀ para wa. Tẹ bá rí wọn bọ́yìí, máa pákéjì bẹ́ẹ̀ pé èèyàn gidi ni wọ́n ni o. Ẹ̀kọ̀ọ̀kan lọ́wọ́ á máa sọ̀rọ̀, irọ́ ni o. Àwọn lọ́wọ́ sì jù lórí social media yẹn. Àwọn ọkùnrin kan wà láàrin wọn náà o. Gbogbo fake account ayé wọn fi ń lọ káàkiri.
Ah, ah, màmá orí Facebook yẹn náà ti sọ̀rọ̀ pé ọmọ yẹn ó worst ju gbogbo wọn lọ. Wọ́n ṣe ń support ẹ̀ ń sìn ni o, but wọ́n ti sọ pé ọmọ yẹn worst ju snake under the green grass ní bó ṣe wà yẹn. Ọmọ
Olúwa, ṣé ẹ̀rí pàṣírí wọn ò bò?
Ni àṣírí wọn ti ń tú now.
Àná yà wọ́n lẹ́nu pé ládùúrú kà táwọn ṣe fún mi.
Everybody is now knowing now.
Network Samira lẹ́nu, ó yẹ ẹ máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká mute.
Ẹ kálẹ́ o, Sister ọ̀rẹ́.
Ẹ káalẹ́ grandma, ẹ káalẹ́ màámi o.
Báwo ni? Ẹ kú ètò.
Kọ́lọ̀.
Ah, bàbá Kóredé, ẹ kú wájú o.
Mo ní Yomi, àwọn èèyàn tí ń mọ true colour ẹ̀.
Olórí kò lọ fà.
Ẹ jọ̀ọ́, Sister Mariam, ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, èmi ò ní gba time.
Olórí, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ ìyá wa, mo kí gbogbo lé o, mo kí everybody o.
Ẹ gbọ́.
A kú àtàárọ̀. Bàbá Kóredé tíátíá, bóò ni o? Ṣàlàáfíà lọmọ mi wà?
Ya. Ya, mò ń rọ, mò ń manage.
Ẹ kú iṣẹ́ ìlú o. Dáadáa lágbára Ọlọ́run.
Àwọn nìyẹn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan ni tó dẹ̀ dàbí wípé mo tún wò ó, bó tiẹ̀ jẹ́ wípé Nigeria judiciary is not working. Bó bá dẹ̀ work, ó láwọn tó work fún, but so far so good to me and my family, mi ò rí iṣẹ́ tí wọ́n ṣe ní ìlú yẹn. Fídíò kan ó surface láti bí ọjọ́ méjì mẹ́ta ẹ̀. Brọ́dà mi Yomi, jọ̀ọ́ bàbá mi, ṣé fídíò yìí, ṣé wọn ò fi hàn ní kóòtù ni àbí wọ́n gbé pamọ́? Because mo ti sọ́rí lọ́dọ̀ sister wa ń bí ọwọ́ ká máa lá ọwọ́ ká máa wá wọ́ whatever yẹn, òun la kọ́kọ́ rí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Èmi gan-an mo bara jẹ́ pé àá, nílùú tó lọ́ba tó níjòyè, kí ló ṣẹlẹ̀? Ṣẹ́ni ní psycho ni? Kí ló ń happen? Bó ìgbà tí a wá rí tí irúwọ yìí, tí ọ̀rọ̀ Mohbad tẹ́ ṣàtún sọ̀rọ̀ ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa mẹ́nu gba ọ̀dọ̀ bàbá Ìjẹ̀ṣà, àwọn olórí burúkú aṣebi tó wà nù Justice for Mohbad náà, wọ́n máa ní Ayọ̀mí olórán bàbá Ìjẹ̀ṣà lọ kíní kan mà. Níbo la tún já sí? Kí ló tún ṣẹlẹ̀? Òun náà fi máa ń sọ pé tí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan lòtítọ́ máa bá kí ni kí là ń kí ibo la tún já sí?
Ah, bẹ́ẹ̀ ni.
Kí là ń ṣe lọ́wọ́? Èwo tún ni Yomi bàbá Ìjẹ̀ṣà? Now the video surface bíi 2-3 days now tèmi rí ni o, because ah, okay, tó bá jẹ́ pé ó lóun ń ṣe òun ya fíìmù ni, àbí wọ́n ní kóun wá ṣe kinní kan ni, where is the crew? Ẹ̀yìn kò séyàn kankan bẹ́ẹ̀, kò sí kinní kan. Ah, tí mo wá ń rí Princess, tí mo kọ́kọ́ rí àwọn boys kan wá tó mẹ́rin sí márùn-ún nínú fídíò yẹn, àdẹ̀gbọ́ nǹkan tó ń sọ. Fídíò Princess ó wà ń bẹ̀, ó tún dàbí bóyá ó wọ yàrá ni, bó lọ bì kan ni, ó tún padà sínú living room yẹn, ó tún ń sọ̀rọ̀ bí adití, ó ń fọwọ́ júwe bí àtọ̀lé, àmọ́ kókó, àmọ́ anything.
Ó tún rojọ́ fáwọn méjèèjì.
Mo ṣáà ń wò pé kí ló ń ṣẹlẹ̀. Ṣé irú fídíò yìí, bàbá mi jọ, ṣé ẹ wọn ò ní orí ọ̀fẹ́ láti fi hàn adájọ́ ni? Number one. Number two, ọmọ tí Princess yẹn ń claim wípé wọ́n kọ́kọ́ ti fi kọ́kọ́rọ́, wọ́n ti kọ́kọ́ fi já ilẹ̀kùn wọlé, even though tí ọmọ yẹn bá rí bàbá Ìjẹ̀ṣà, ó máa ń gbọ̀n ni, ó máa ń gbọ̀n ni. Ṣé ọmọ tó ń gbọ̀n, tó ẹni tó rí tó ẹ pé tó bá rẹ́ nìyẹn, ó máa ń gbọ̀n? Because inú fídíò yẹn, mo rí wípé bí Princess ṣe jáde báyìí, ọmọ tó ló ń gbọ̀n yìí, she feel comfortable, ó dìde lórí ẹsẹ̀, òun ló lọ pa ilẹ̀kùn dé. Torí
Òun ló bọ́ ó tún bọ́ bàtà bàbá Ìjẹ̀ṣà.
Tí ẹni tó bá parọ́, ọmọ ìbò wa ní Nàìjíríà wá dorí gbà báyìí wọ̀ lọ.
Òun ló tún bọ́ bàtà.
Bàbá jọ kọ́kọ́ fún mi láǹsà yẹn ná. Ṣé irú fídíò tá à ń rí láti gẹta ìjẹrin, ṣé wọ́n ní orí ọ̀fẹ́ ní court?
Ayé yẹn á dá mà.
Àmì.
The